Sàlámù àlékún, ẹ káàsán, ẹ káalẹ́ o.
Wa alaikum salam, Ẹ káalẹ́, ẹ káalẹ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question.
Ok, tó bá jẹ́ lórí Islam, tí ìbéèrè yìí bá jẹ́ lórí Islam, ok, ẹ ṣe, ẹ tẹ̀síwájú.
Mo dẹ̀ fẹ́ ẹ lórí Lórí Islam, lórí àwọn tó ń tako ẹ̀sìn Islam.
Ok, ẹ tẹ̀síwájú.
So mo mọ̀ dájú pé wọ́n wà níbí báyìí náà ni mo ṣe join.
Ok, Ustaz Rasheed, ẹ jẹ́ bá wa pa mic yín.
Àkọ́kọ́ ni pé wọ́n ní Ànábì Muhammad kò ń ṣe ó sallallahu alaihi wasallam. Wọ́n ní ó ṣe bákan, ó bá ọmọdé sùn, ó ṣe kíní kan, mo tiẹ̀ ní gbogbo yẹn.
Ó gbókùú
Ok, ẹ̀hún wọ́n ní ó bá, ẹ máa gbọ́, ó bá Ìṣà sùn, ọmọ ọdún 6, ìyẹn àkọ́kọ́. Ìkejì, ok, ó tún bá òkú sùn, Fatima tó jẹ́ ìyá Àlí. Ẹ̀kẹta, àwọn àlùjọ̀nú wọ́n bá Muhammadu sùn, wọ́n fún ní pàpà sùpé. Àwọn wo lẹ tún fẹ́ tẹ́ tún gbọ́ tẹ́ fẹ́ béèrè?
Tó gbáyàwó ọmọ tó gbà tọ́.
Ẹ̀yàwó Saheed, ẹ̀yàwó ọmọ ẹ̀, ìgbà tí yẹn ń wẹ̀, Muhammadu wá Saheed lọlé.
Ẹ rántí pé ó jalè, ó jí pátá o.
Muhammadu wá lọlé, bá afẹ́fẹ́ ṣe fẹ́ aṣọ nìyẹn, Muhammadu ṣe rí gbogbo ara ẹ̀ nìyẹn. Ah, ìfẹ́ Muhammadu bá kó sí wá òbí, ah, Muhammadu ṣe yóò fẹ́ nìyẹn, ah, ọmọ mi ló ń jẹrú ilé ní Muhammadu ṣe gba ìyàwó ọmọ yẹn nìyẹn. So kí lè wọlé gbogbo ìwọlé fẹ́ sọnù gbogbo ẹ̀ ṣe.
Olówó èkó ẹ̀rẹ́ wọn létí pátá ọkàn yẹn mọ́ fò.
Ẹ tún wá sọ yí pé ẹ tún wá sọ yí pé Allahu, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n ẹ tún wá sọ yí pé Allahu kì í ṣe Ọlọ́run ọba.
Ṣìgìdì làlá, bẹ́ẹ̀ ni. Ṣìgìdì, bẹ́ẹ̀ ni, ṣìgìdì ni tó lọ́wọ́ ọ̀tún méjì, bẹ́ẹ̀ ni.
Ok, tá a bá wá pè ní Allah, kí la máa pè é?
Allah náà ni Allah ń jẹ́, ẹ lè tú orúkọ yẹn sí.
No, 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 tá a bá fẹ́ porúkọ Ọlọ́run, kí la máa pè é tá a bá ti pè lálàá?
Ok. Ọlọ́run lọ́lọ́run jẹ́, Ọlọ́run Elédùmarè lọ́lọ́run Elédùmarè ń jẹ́, kò ní English, kò ní Lárúbáwá.
Ta ló sọ fún yín pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú sà. Ta ló sọ fún yín pé Ọlọ́run lọ́lọ́run? Bó lẹ ti gbọ́ Ọlọ́run sọ pé òun lọ́lọ́run?
So ẹ máa gbọ́ bí àpẹẹrẹ ń sìn, èdè wo lèdè mi? Èdè Yorùbá lèdè mi, kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ Ọlọ́run Elédùmarè lédè English àbí lédè Lárúbáwá. Aláwù ni Aláwù ń jẹ́. Tí a bá lọ ẹ máa gbọ́, tá a bá fi ẹ máa gbọ́, tá a bá fi Ẹ máa gbọ́, tá a bá fi Kùránì English ràn yín sìn, ó máa sọ fún yín pé Allah.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tá a bá fi Kùránì Yorùbá ràn yín sìn, ó máa sọ fún yín pé Aláwù. Ṣe rí pé kò yí padà? So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti, ẹ máa gbọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi tẹ́ ti mú àṣegidi làlá lélẹ̀. Ẹ jẹ́ ń fún yín lẹ́rìí ẹ̀ pé ṣìgìdì àlá lélẹ̀. So ms, ẹ jọ̀ọ́, ẹ fún mi níbi tí àdìsí ti júwe bá Allah ṣe rí àti Quran. Ẹ jẹ́ ká kà fún wọn.
Alright, ẹ ṣé.
Ṣé rí sà, ṣé ń gbọ́ mi sà?
Ẹ jẹ́ kí n
Hello sà.
Wọ́n gbọ́ yẹn, máa sọ̀rọ̀.
Ní adákẹ́ fún abẹ́ fún yín lẹ́rìí ni, ṣẹ́gbọ́.
Ṣé rí, mi sọ pé kẹ́ mú nǹkan kan wá, nǹkan tó ń ibi tẹ́ ti rí ibi tí Ọlọ́run bá ṣe rí, oníkálukú ló ní èdè tó ń sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé èdè ní èdè Yorùbá.
Ìyá wa, ẹ̀rí la fẹ́ fún yín. Ẹ máa gbọ́, ẹni sùn, ẹ̀rí la fẹ́ fún yín.
Ẹ dúró sà.
Ms, ẹ gbé àdìsí yẹn sí kí àjọ kà pẹ̀lú ìyá wa, ṣẹ́gbọ́. Ẹ̀rí ó dájú ká kàn sọ̀rọ̀ lọ. Ẹ̀rí lélẹ̀, ibo láti kà ìbẹ̀rẹ̀ Quran sọ àdìsí sọ.
Ṣé rí gbogbo ẹ̀rí Ṣé rí gbogbo, ẹ dúró, ẹ dúró, ṣé rí gbogbo ẹ̀rí tẹ̀ ń sọ, gbogbo ẹ̀rí tẹ̀ ń sọ, èmi ò gbà wọlé fún yín because, ṣé ń gbọ́ mi sà? Ẹ dúró sà.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ ká kà á nọ́mà, ẹ jẹ́ ká kà á. Ms, ó yẹ ẹ jẹ́ ká kíní fún ìyá wa.
Ẹ dúró sà. Oh.
Inú ẹ jẹ́ ká kà á fún yín, á lè yé yín.
Ṣé rí kò sí nǹkan tẹ́ fẹ́ kà fún mi, ṣé rí kò sí nǹkan tẹ́ fẹ́ kà fún mi tèmi lè gbà yín gbọ́.
Ẹ máa gbọ́, tá a bá ti kà ẹ̀yin ẹ máa gbọ́, ẹ̀yà ń fọ́tò kẹ́ wá lọ gbé báwọn àfa pé ṣé bó ṣe rí nìyẹn àbí
Because ẹ Èmi ò ní anybody tí mo fẹ́ gbé nǹkan lọ gbá.
Bọ́ yín lẹ wá béèrè pé ẹ̀rí dà.
Because ẹ dúró nídúró pé láti ṣèyàn lọ́kàn ni.
Àwa no a ṣì yín lọ́nà.
Ẹ dúró pé láti ṣèyàn lọ́kàn.
Ms, ẹ jẹ́ ká ka kíní fún wọn, ẹ jọ̀ọ́. Ms, ẹ ṣe pápápá, ms.
Alright.
Ẹ má waste time, wọ́n béèrè fún adẹ̀fín fún wọn.
Ìyá ìnà àṣì yín lọ́kàn, ẹ jọ̀ọ́, ẹ kò jẹ́ bá farabalẹ̀, a máa yín.
Ẹ jẹ́ ká kàn fún yín lẹ́rìí yẹn, nǹkan tẹ́ béèrè, ẹ jẹ́ ká fún yín lẹ́rìí, ẹ jọ̀ọ́.
Ẹ dúró, ẹ dúró.
It was narrated from Abdullah bin Amir.
Ọlọ́run tẹ́ ẹ pè
Abdullahi ibn Amir ṣàlàyé pé Muhammadu wí pé
The Prophet said, "Those who are just and fair will be with Allah Most High on the thrones of light,
àwọn tí wọ́n ṣe dáadáa, wọ́n máa wà lẹ́gbẹ̀ẹ́ Allah lórí ìjókòó ìmọ́lẹ̀ rẹ̀,
at the right hand of the Most Merciful.
ní apá ọ̀tún Allah tó já láàánú jùlọ.
Those who are just in their rulings and in their dealings with their families, and those of whom they are in charge."
Àwọn tí wọ́n ṣe dáadáa láwọn tí wọ́n já darí lé àtàwọn mọ̀lẹ́bí wọn, àti àwọn tí wọ́n já darí lé lórí.
Muhammad said in his hadith,
Muhammadu wí pé, ẹ mútùnà, Muhammadu wí pé nínú àdìsí rẹ̀,
"And both of Allah's hands are right hands."
ó ní ọwọ́ Allah méjèèjì, ó ní apá ọ̀tún ni ó wà. Ṣe rí èrè Allah yẹn?
Ah, ta ló ń ẹgbẹ́
Ẹ ó lè jẹ́ pé moderator ń tẹ̀lé méjì ní. Ṣe ti rí èrè Allah yẹn? Ṣe rí báyẹn? Ọwọ́ ẹ̀ méjèèjì, apá ọ̀tún ló wà. Ms, já lọ́nù Quran tó sọ nípa ọwọ́ Allah, orúnkún Allah, àtàpàkò Allah, gbogbo ẹ̀ tó ní. Ẹ mọ ṣíngà tó máa ń gbábọ̀, Allah tún wọ ṣíngà, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀. Ṣe já lọ́nù Quran? So tó bá ti ṣe yẹn tán, àá fún yín bó ṣe gbàyàwó.
Fẹ́ béèrè, mo dẹ̀ fẹ́ kẹ́ dá mi lóhùn. Ṣé ní gbọ́dọ̀ tẹ̀ mú yìí, èmi ò
Ẹ question tẹ béèrè náà nílé ẹni ẹ̀wọ̀n kan parọ́ mànà bí jáde fún yín lẹ́rìí wọn.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Ok, akọbí àṣọ ibi tí ó ti jalè tí wọ́n já sí òògùn fún wọn. Ah,
Ẹ dúró, ẹ dúró. Allah tẹ̀ ń sọ yìí.
Allah tẹ́ ń sọ yìí, ẹ ní Allah èrè ni, ẹ̀yin lẹ mọ bí tẹ́ ti rí yẹn.
Ṣùgbọ́n òun la fi hàn yín sìn.
Mo wá sọ fún yín pé mo wá sọ nǹkan kan fún yín pé tí wọn bá pè lálá, kí ni kò pè? Ẹ ní Ọlọ́run. Ọlọ́run ọba ń lọ́lọ́run.
Allah náà ni Allah ó ti a sọ pé Ọlọ́run náà ẹni sùn a lo Ọlọ́run fún yín bíbá. Allah sọ pé òun ń gbé nínú Kaaba.
Ó ní worship Lord of this house, ẹ̀sìn Allah tó ń gbé nínú ilé Kàbá yìí. Nílẹ̀ Yorùbá, Ọlọ́run Elédùmarè tiwa, ibi gbogbo ló wà. Kò àwọn bàbá wa kan ò tí ì sọ fún wa rí pé ojúbọ Allah lélẹ̀.
Hello.
Ibi báyìí ni.
Ẹ má bínú ọjọ́.
Sheikh Jamiu, ẹ ní sùúrù náà, jẹ́ ká ẹ ní sùúrù náà, ẹ ti ní ẹ̀ ń bọ̀. So àwọn Saudi ló dé ló sọ fún wa pé tẹ bá fẹ́ bọ Allah o, Allah inú Kàbá ló ń gbé. Àwọn bàbá tiwa nílẹ̀ Yorùbá, wọn sọ fún wa rí pé Ọlọ́run Elédùmarè ó nílé àbọ̀ lójúbọ. Ṣòye yín ms ẹ jẹ́ ká bá láṣẹ rí again nínú Kùránì.
Nínú Quran, Quran chapter 38 verse 75, Allah asks, "O Iblis, what prevented you from prostrating to what I created with my own hand?"
Allah ń béèrè lọ́wọ́ Shaitan, ó ní kí ló mú ẹ tóun ní kó forí balẹ̀ pẹ̀lú nǹkan tóun dá pẹ̀lú ọwọ́ òun méjèèjì?
Tẹ́lẹ̀ yìí fi ń yé wa.
Gbogbo ẹ̀ ló wà, Allah lójú.
Ok, ó èrè ni lọ́dọ̀ ti tọ̀dọ̀ yín àbí?
Ó ń ṣe lọ́dọ̀ tí wa, àwọn rèé àkájáde àdẹ̀fẹ́ rẹ̀ yẹn rí wà ń bí àparọ́.
Ó ti ẹ̀yin náà lẹ lọ gbé jáde náà, ṣe bẹ́ẹ̀ náà lẹ gbé jáde.
Ẹ̀yin náà lẹ lọ gbé jáde náà, ṣe bẹ́ẹ̀ náà lẹ gbé jáde.
Ibo la ti gbé jáde? Ibo la ti gbé ṣe Allah kọrí ni?
Ẹ̀yin náà lẹ gbé jáde náà.
Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ o.
Ẹ̀yin lẹ gbé jáde.
Ẹ kalẹ́, ìyàwó Adéníkẹ́, ẹ kalẹ́ mà. Ṣé Muslim ní?
Tí wọn bá wá sí ẹgbọ́n sà.
Beware, beware of the day the shin of Allah will be
Mo lè tán kà yìí.
Ẹ ṣọ́ra ní ọjọ́ ìdájọ́ o, tí Allah bá gbé ẹsẹ̀ pàǹpà ibi àtàpàkò ń kún ẹ̀yẹn tó bá gbé.
bare, and the wicked will be asked to prostrate.
Gbogbo àwọn tó bú Allah máa ní yẹ dojúbọlẹ̀, ẹ dọ̀bà. Àbẹ́ mẹsẹ̀ gbé àdìsí kan jáde tá láti máa ní pátí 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 alókù tó máa fi ẹsẹ̀ tẹ̀ wọn tó bá ti ju àwọn èèyàn sínú ọmọ jáde, àwa ní ta ló tún kù? Kátí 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 kátí, enough, enough, enough. Kátí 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 kátí, enough, enough, enough. Kẹ́lí mọ̀ pé ẹsẹ̀ Allah yìí ẹ máa rí ń sìn, máa gbé jáde. Gbogbo àwọn ẹ̀rí ìlànà lọ́wọ́ àpárọ̀ ń bíbà. Ẹ ti mọ àdìsí yẹn tó ti ń ju àwọn èèyàn sínú náà pẹ̀lú ọwọ́ ẹ̀.
Ẹ àbúrò bí ká tójú ẹ̀ yìí náà ni.
Ó ti jù wọ́n tán. Ẹ jẹ́ kàkà ojú àlá kọ́rí àìsàn gbà.
So be patient with your Lord's decree,
Ẹ ṣe sùúrù pẹ̀lú àlá yín o, àṣẹ àlá yín.
for you are truly under our watchful eye.
Allah nítorí ẹ wà ní abẹ́ ojú òun, òun ń ṣọ́ yín pẹ̀lú ojú òun, òun ń ṣáàdò yín.
Tó túmọ̀ sí pé Allah ó ní ojú, Allah ó ní ẹsẹ̀, Allah ó ní ọwọ́.
Ó ní ojú. Ojú yẹn rè, ẹ fi hàn wọ́n. Ice gbà. Ice gbà. Ta ló kù? Kátí kátí kátí, ẹsẹ̀ pàǹpá yẹn á kàn fi máa tẹ̀ wọ́n pa lórí ni. Ẹ jẹ́ ẹ ní sùúrù.
Ṣé ní kàtìkàtì kàtì tẹ́ ń sọ yìí? Ṣé ní kàtìkàtì tẹ́ ń sọ yìí, kò tiẹ̀ sí nǹkan tó kàn mí pẹ̀lú gbogbo ẹ̀.
Òun rèé.
Question tẹ́mi fẹ́
The
Ẹ máa gbọ́
béèrè.
prophet said,
ms ó yẹ ká Muhammadu wípé
the people will be thrown into the hellfire,
Allah máa máa ju àwọn mùsùlùmí sínú iná o.
And it will say,
Allah máa wá máa wí pé
"Are there any more to come?"
Ṣé ń gbọ́? Sótú ikọ̀ àwọn èèyàn, ibo ni Sàràfàdín ẹlẹ́nu wíwọ́ Arab level wà? Ìmọ̀ ẹ̀nì ẹlẹ́yà, ibo ló wà? Ẹ lọ wọ́ Sùláìmọ́ Farouk wá síbi. Ta ló kù? Àwọn olótùkù Allah ń sọ bẹ́ẹ̀.
Ó sì rẹ̀.
Àwọn olókù tó wọ́n ti jù sínú iná, ìmọ̀ ẹ̀nì ẹlẹ́yà mo ti jù sínú iná, Professor Alaro òun ti jù sínú iná.
Till Allah put his foot
Ta ló kù? Ṣé ń gbọ́? Allah wá gbé ẹsẹ̀ pàǹpá yẹn tó fi wọ bàtà yahoo á wá fi á wá fi máa tẹ̀ wọ́n lórí pa nínú náà.
over it, and it will say,
Ẹ ní sùúrù náà, ẹ pa mic, ẹ pa mic. Ọmọ Yorùbá ni wá, kí ló kàn pẹ̀lú Lárúbáwá? Á wá sọ máa sọ pé kí ni tó bá mú tún yẹn pa mic yín ṣẹgbẹ́ má kó sí wa lẹ́nu.
Till Allah put his foot over it, and it will say,
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kà.
Allah wá máa gbé ẹsẹ̀ pàǹpá sínú iná.
Ẹ̀yin lẹ́nu tó tẹ̀ ń kà yìí.
Ẹ wò, inú náà làlá wa, Allah wá gbé ẹsẹ̀ pàǹpá sínú iná, wá fi máa tẹ̀ wọ́n pa.
It will say, the prophet said, the people will be thrown into the hellfire,
Ẹ tún kà láti bẹ̀rẹ̀, wọn jẹ́ ká ẹ jẹ́ káwọn èèyàn gbọ́. Muhammadu wípé Allah máa máa ju àwọn Muslim sínú iná, á máa ju gbogbo wọn sínú iná pé ẹ máa jóná sẹ́ẹ̀.
and it will say, "Are there any more to come?"
Àwa máa wípé, ta ló kù? Ibo ni Muhammed ẹlẹ́yà wà? Sàràfàdín Arab level, toilet Ògbómọ̀ṣọ́, ibo ló wà? Buraimo bàbá olówó tó wà ń lọrin yẹn, ibo ló wà? Ẹ lọ wọ́ Saheed Káwọ́ wà.
Till Allah put his foot over it, and it will say,
Rashidi Olúwo náà kọ́ ẹ wọ wá. Allah wá gbé ẹsẹ̀ pàǹpà yẹn, á wá gbé, á máa fi tẹ̀ wọ́n pa lórí inú náà, wá máa wí pé
till it will say, "Kati, Kati, Kati."
Ṣé ń gbọ́ lẹ́nu Allah? Allah máa sọ káti káti, rádaràda, rédèrèdè. Ṣe rí báyìí? Kí la sọ tá à lẹ́rìí ẹ̀ ń bí báyìí?
So Nǹkan tó ṣe ìyá wa, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ wá jẹ́ mùsùlùmí tẹ́ wá ń sàlẹ̀, mo understand nǹkan tó ń ṣe wọ́n.
Ẹ lè gbóhùn sókè, ìyá wa Àìná.
Nǹkan tó ń ṣe wọ́n ni pé wọ́n wòó pé Allah òun ni, òun náà ni Ọlọ́run. Irọ́ o, ọ̀tọ̀ ni Ọlọ́run, ọ̀tọ̀ ni Allah. Tẹ́ ẹ bá wo inú English Quran, Allah lẹ máa bá. Tẹ́ ẹ bá wo inú
Fídíò yẹn kẹ́ fi gbáǹdì àwọn ọmọ Lárúbáwá tí wọ́n jù
Tẹ́ ẹ bá wo inú Chinese Quran, Chinese tó ń sọ èdè Chinese, Allah lẹ máa bá. Tẹ́ ẹ bá wo inú French Quran, Allah lẹ máa bá. Tẹ́ ẹ bá wo inú Yorùbá Quran, Allahu lẹ máa bá, kò kí ń ṣe Ọlọ́run. So wọ́n parọ́ fún yín, wọ́n pe Allah ní Ọlọ́run fún yín. Ẹ wá jẹ́ kí n play fídíò yìí kẹ́ sáré wo nǹkan tí àwọn ọmọ Lárúbáwá, nǹkan tí wọ́n sọ nípa Allahu ọlọ́wọ́ ọ̀tún Méjì.
nípa bàbá nípa ṣìkìdí wọn Aláwù méjì. Ìyàwó Adénìkẹ́, ṣé Muslim ní? Ẹ lè ṣe mic nǹkan tó gbé fọ́nrán yẹn kúrò. Bí a máa yọ yín náà kúrò ní Islam lálẹ́.
Yes sir, Muslim ni mí.
Muslim ní ẹ máa fi Islam lẹ̀.
Allah mentioned that we made Adam by our hands.
Allah described in the Quran that He has two hands.
Hadith says very clearly that both his hands are right.
We believe that both of the hands of Allah are what? Huh? كلتا يديه يمين. Both of them are right. How? I don't know.
The saq here refers to Allah's shin. So he has a leg.
Surah Qalam, chapter number 68, ayah number 42. The shin of Allah is mentioned.
Allah says in Surah Al-Qalam that on the day of judgment, Allah Azza wa Jal would uplift and show his leg.
If you read Sahih al-Bukhari, the fingers of Allah are mentioned.
The Prophet tells us that Allah Azza wa Jal has fingers.
The Quran says that Allah has one eye, and another ayah says he has multiple eyes.
Allah tells us about himself subhanahu wa ta'ala that he has an eye.
So all this are a direct indication that Allah has got a shape.
Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Wọ́n ní ohun tá a kà yìí, ó ń fi yé wa pé Allah has got a shape. Allah ó ní bí ó ṣe rí, ó ní ọwọ́ méjì, but kò séyàn kankan tó mọ bí Ọlọ́run Olódùmarè ṣe bó ṣe rí, because spirit ni, ẹ ò lè rí. Kò sẹ́ni tó mọ bọ́lọ́run Olódùmarè ṣe rí. Everywhere dẹ̀ ló wà, but Allah yìí, ilẹ̀ Lárúbáwá ló wà. Ọwọ́ ẹ̀ ó jẹ́ ọwọ́ méjì ní apá ọ̀tún. Ìyá wa, ẹ lè tan mic. So anything tá a bá sọ, a máa ń sọ pẹ̀lú ẹ̀rí. Kò kí ń ṣe ẹ̀rí lásán o, ẹ̀rí tó múnádóko. Ẹ lè tan mic, ìyá wa.
Ṣe rí nǹkan tó mi fẹ́ sọ, ìwíkúwìí lẹ́ ń wí. Ṣe rí gbogbo eléyìí tẹ́ ń wí yìí, ẹ kàn ń sọ sápò ara yín ni, wàláì azim. Ṣe rí mùsùlùmí tó bá wà níbí báyìí, tó bá wá yí padà sí eléyìí tẹ́ ń ṣe, wàláì, wọ́n bá sọ pé àpadà sá burú, àpadà sá ìdá, òun ni fún un, because nísìnyí.
Ẹ ṣe.
Ìyá, ẹ má mú tù wọn, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀ báyìí. Ìyá Àìná, so ẹ ṣí mic yín, ẹ jẹ́ ká béèrè dáadáa èrè obìnrin nínú Islam. Ìyá Àìná, ẹ lè ṣí mic yín. Kí ni èrè obìnrin nínú Islam?
Ṣe rí nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé Gbogbo eléyìí
Kí ni èrè obìnrin nínú Islam? Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. I mean, ìbáyín kan mọ́. Kí ni èrè obìnrin nínú Islam?
Kí ni, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Kí ni èrè yín nínú Islam?
Kí ni èrè Kí ni èrè wa nínú Islam?
Kí ni èrè obìnrin nínú Islam? No, mi sọ pé obìnrin lásán. Kí ni èrè obìnrin nínú Islam? Torí àwọn ọkùnrin tó bá ti dé àlùjọ náà, ó máa yé yín sìn.
Mi ò understand nǹkan tẹ́ mú bọ̀.
Tí àwọn ọkùnrin bá ti dé àlùjọ náà, Allah ló máa fún wọn ní 72 obìnrin tí wọ́n ti jábàálẹ̀ wọn. Àwọn ọkùnrin yẹn dẹ̀ máa mu ọtí, wọ́n máa mu oyin, wọ́n máa mu omi, wọ́n á dẹ̀ mu ọmú màálù. So kí ni èrè ẹ̀yin obìnrin nínú Islam? Kí lẹ́yìn máa gbà? Mo lẹ́rìí ẹ̀ náà bí mo ṣe ń sọ, màá gbé jáde. Ẹ̀mẹ̀sẹ̀ bá ń gbé jáde ibi tí wọ́n ti máa gba obìnrin 72. A kì í sọ nǹkan bí láì lẹ́rìí.
Ṣe rí kò sí nǹkan tẹ́ kò sí nǹkan tẹ́ fẹ́ gbé jáde. Kò sí nǹkan tẹ́ fẹ́ gbé jáde.
No, kí ni kí lèrè yín? Ẹni kí lèrè tẹ́yìn máa gbà nínú Islam?
Ọ̀rọ̀ náà ni. Ṣé wá rí nǹkan ẹ̀yọ̀ kan lèmi fẹ́, nǹkan ẹ̀yọ̀ kan, ẹ dúró, nǹkan ẹ̀yọ̀ kan mo fẹ́ béèrè.
Kí lèrè tẹ́ máa gbà? A ní kí ni èrè yín? Kí lèrè yín? Kí lèrè yín? Kí lèrè yín?
Gbogbo eléyìí tẹ́ ń sọ yìí, ẹ dúró, ẹ dúró, ẹ má bínú. Gbogbo nǹkan tẹ́ ń sọ yìí pátápátá, tó ṣe ń sọ yìí pé Aláwù ṣe gbá, kinní kan ṣe gbá, táwọn èèyàn bá wá gbà yín gbọ́, ẹ̀sìn wo lẹ fẹ́ kọ́ máa sìn?
Nǹkan tá à ń sọ nìyẹn. Mo ló a ló ṣe àbá fi ń rìn.
Ẹ̀sìn wo lẹ fẹ́ kọ́ máa sìn?
Ẹ̀hẹ́, ó ti da. Sister Àìnà, sister Àìnà, nǹkan tó ṣẹlẹ̀ ni pé nílé ayé yìí, ẹ nílò ẹ̀sìn kankan. Gbogbo ìlú tó da, ẹ̀sìn kan ni wọ́n fi tolé ayé. Kò sí ẹ̀sìn ò ní ìwúlò. Ẹ jẹ́ n sọ fún yín bí àpẹẹrẹ ń sìn. Ìgbà tẹ́ ṣí ẹ̀sìn, wọ́n kó yín lẹ́rú ọpọlọ. Ẹ lè di irun ọmọ Yorùbá, irun tá à ń di, ẹ lè wé gèlè Yorùbá, ẹ ti di Àràbù. Ẹ wá ń di bí àpò àlùbọ́sà, ẹ máa bo orí. Agídí ló máa fi rí ojú yín láì ṣe letter box díẹ̀ báyìí lẹ máa ṣílẹ̀. Ìyẹn àkọ́kọ́. Ẹ lè jẹ ẹlẹ́dẹ̀. Allah ní kí ọkọ yín nù yín nínú Quran 4:34. Allah ní tí ọkọ yín bá fẹ́ bá yín sùn, tẹ́ bá lẹ̀ ṣe, ó ní màláìka máa gbé yín ṣépè. Muhammadu àtàlà àti ní tí ọkọ yín bá lù yín, ẹnikẹ́ni ò lẹ́tọ̀ọ́ àti béèrè. So oko ẹrú lẹwà inú ìdí ọpọlọ ní Islam. Kẹ má ṣe ẹ̀sìn kankan, kò sí nǹkan tó máa ṣe yín.
Tó nǹkan ti Ẹ̀sìn kẹfẹ́ káwọn èèyàn máa ṣe nísìnyí ni pé kí wọ́n lè wà kóbìnrin máa múra kó máa yan ọyọ̀ kalẹ̀, kóbìnrin máa múra kó kàn múra anyhow, kó má sí kó má sí bẹ̀rù Ọlọ́run kankan.
Ṣe get? Kọ́ má ṣe ẹ̀sìn ló ti dá yín lóhùn. No, kọ́ má ní ẹ̀sìn. Ok, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ̀hún sister Àìná, sister Àìná, ẹni sùúrù. Sister Àìná, sister Àìná, ṣé mọ̀ pé nínú Islam ẹ lẹ́tọ̀ọ́ àti lo perfume? Ṣé mọ̀ perf tó máa ń tẹ̀ sára? Ṣé mọ̀ àbẹ́ mọ̀? Ẹ lẹ́tọ̀ọ́ àti lò. So Allah fẹ́ kẹ, Allah fẹ́ tẹ bá kọjá, ó fẹ́ kẹ máa gbá, kẹ máa rùn bí omi ògì, bí omi ata, omi tó ti bàjẹ́. Tẹ bá ti wọ ọjà la ẹ̀hún aṣọ ẹlẹ́yà yẹn, ẹ lè wọ ẹyọ kan fọ́dún 3, ẹ dẹ̀ lè lo perf sára. Tẹ bá obìnrin nínú Islam yìí mò ń sọ o. So tẹ bá kọjá lára èèyàn báyìí, kẹ máa rùn bí omi ògì. Ṣé yẹn tẹ́ yín lọ́rùn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Ẹ lè tẹ perf sára yín, ẹ̀ṣẹ̀ ni nínú Islam. Ẹ lè di irun, ẹ lè lẹ irun ojú, ẹ lè ya tattoo. Mo lẹ́rìí nǹkan tí mo ń sọ. Tẹ bá fẹ́, màá fi gbogbo ẹ̀ràn yín. Tẹ bá dẹ̀ wọrí péjì mi, gbogbo ẹ̀ mo ti ṣe fídíò lé lórí.
So ẹ̀sìn tọ̀dọ̀ yín báyìí ni pé káwọn èèyàn máa ya tattoo, kó máa ṣíra lẹ̀, kó máa ṣe bó ṣe wù wọ́n.
A ẹ máa a ní ẹ̀sìn ní ẹ máa gbọ́, a lẹ́sìn, a lẹ́sìn nílẹ̀ Yorùbá.
Ẹ káalẹ́ o. Ẹ káàsán, ẹ káàárọ̀ ibikíbi tẹ́ bá wà o.
So àfa àtìdé yẹ káfa ràn yín lọ́wọ́. Ẹ̀ka lẹ́sà, ẹ̀ka lẹ́ àfa àtìdé wọn máa ràn yín lọ́wọ́.
Ká lẹ́sà o.
Ẹ̀ka lẹ́ àfa. So ẹ lè bá wọn gbé láti ibi àwa ni ẹ bá wọn gbé láti ibi tí mo gbé dé.
Ẹ kú ètò.
Mo ní nínú Islam.
No, ẹ máa ẹ jọ tó ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́, ẹni sùn, ẹ máa gbọ́, máa dákẹ́ ńsìn tí wọ́n mo fẹ́ ṣe.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo kọ join live ten percent mo wà.
No, àlè ẹni ẹni mo fẹ́ ẹ jẹ́ wọn orúkọ yẹn, má bínú.
Fóònù mi dẹ̀ máa jọ́ fóònù mi lè kú àtẹ́rẹ́. Ẹ máa gbọ́.
No, ẹ má Mr. Mukada, ẹ má bínú, ẹni sùn, ẹ má bínú.
Ẹ máa gbọ́, fóònù mi lè kú
Ẹni ẹ mọ̀ mo fẹ́ sọ nǹkan kan tí mo ti sọ fún wọn. Mo ní nínú Islam, obìnrin ò lẹ́tọ̀ọ́ àti lo pef.
Ok.
Ṣé irọ́ ni mo pa àbó òótọ́ ni mo sọ nínú Islam?
Àǹfààní wo ló wà níbi pef? Mo bẹ̀rù náà lè.
Ẹ tí ẹ gbọ́n tí mo sọ ni mo ní mo ní no ms No, wọ́n gbọ́dọ̀ sọ kọ́wọn èèyàn gbọ́ wa dáadáa.
Wọ́n ti olówó Èkó, wọ́n ti confirm pé òótọ́ ni.
Mo ní nínú Islam, obìnrin ò lẹ́tọ̀ọ́ àti lo pef. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ̀hún náà mo wá fi ń bí lè pé oore wo ló wà lára pef?
Èmi ò sọ nípa àǹfààní. Èmi ò tí ì bá yín sọ nípa rẹ̀. Mo ní ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Mi ì bá yín jà náà.
Èmi náà mo bí lè ọ̀rọ̀ náà ni.
So ẹ máa gbọ́ ìyẹn àkọ́kọ́.
Ṣó ti yé yín?
Ok, ó ti da ẹ̀kejì.
So oore wo ló wà níbi pa oore wo ló wà níbi pef?
Ẹ máa ẹ máa gbọ́ Ẹ máa gbọ́ ẹ̀kejì. Allah sọ pé obìnrin kò gbúdọ̀ lẹ irun ojú, ó jẹ́ méjì. Ẹ̀kẹta, olóbìnrin ò gbúdọ̀ ya tattoo, ó jẹ́ mẹ́rin. Ẹ̀karùn-ún, ó ní ẹni sùúrù, olóbìnrin ò gbúdọ̀ lo bí àwọn fẹ́ bá di irun orí ẹ̀ kó wá fi attachment kún irun orí ẹ̀, ó ní kò gbúdọ̀ lò ó. Léyìí tó bá dán wò, Allah àti Muhammadu ń gbé wọn ṣépè. Ẹ̀yin náà ẹ wò, ṣé ẹ̀sìn nìyẹn àbí kò ní lẹ́rú ọpọlọ? Àwọn nǹkan yìí là ń sọ.
Ẹ jẹ́ kí n wá bí yín léèrè.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ máa dákẹ́ máa dákẹ́ ńsìn, máa dákẹ́ ńsìn.
Ẹ jẹ́ kí n wá bí ẹ jẹ́ kí n wá bí yín léèrè
Ṣé mo pé bí ìyá wa ṣe wà yìí, ànábì àtàlà sọ pé tí ọkọ wọn bá lù wọ́n, ó lẹ́nikẹ́ni ò lẹ́tọ̀ọ́ àti béèrè pé kílé tó ṣe lù wọ́n. Ṣé irú ẹ̀sìn tẹ́fẹ́ kọ́ wọn ìyá wa máa ṣe, àwọn àǹtí wa, àwọn ọmọ wa obìnrin tẹ́fẹ́ kọ́ máa ṣe nìyẹn?
Ẹ mọ ṣe ẹ bí ṣé ẹ ti délẹ̀?
So ẹ jẹ́ n pa máìkì mi bẹ́ẹ̀ ni. Tẹ́ bá ní kò rí bẹ́ẹ̀, máa fún yín lẹ́rìí.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ kú iṣẹ́, ẹ kú ètò. Ṣé àwọn àgbàlagbà wọn pòwe pé ẹni tó bá fẹ́ jogún kógún, ìtọ̀kítọ̀ ni yóò máa pa. Ṣọ́rọ̀ mi ti yé yín?
Àwọn ọmọ Fúlàní
Mo rí ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ ti sọ̀rọ̀, ẹ ti ní ẹ máa fún mi láì kí n sọ̀rọ̀, ẹ fún mi láyè.
èmi ò patan èmi lẹ́rìí bẹ́ẹ̀ ni mo kàn correct yín ni.
Ẹ máa gbọ́, ẹ mọ ìsọpẹ́ ẹ lẹ́rìí, ẹ̀rí tẹ́ ẹ ní tí ò dá yín lójú. Ẹ gbé àyà Kùránì kan wálẹ̀ kan, àyà Kùránì ẹ gbé wálẹ̀ kan nípa pé kí n ẹ gbé àyà Kùránì kan wálẹ̀ kan tẹ́ ẹ gbé wálẹ̀ kan, mò ń wo bẹ̀yẹn lẹ́ẹ̀kan yẹn, ìtukùtù lẹ́ ń tu nǹkan táyà Kùránì ẹ
Wàláì.
Kùránì wo ẹni?
Ìtukùtù lẹ tún gbà. Ẹ gbé àyà yẹn wá padà kí n tú fún yín.
Èwo ń bẹ? Èwo Kùránì tàbí wá?
Àyà ibi tó ti sọ pé wọ́n á fún un, tẹ́ sọ pé wọ́n lórúnkún, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe gbogbo ẹ̀yẹn, ẹ gbé àyà yẹn wá padà.
Ẹ jẹ́ kó bá yín gbé jáde. Ms ẹ bá wọn gbé jáde. Ẹ wá tú fún wa.
Ẹ̀hẹ́, ẹ gbé wá padà.
Ẹ ṣe. Wọ́n ti gbé dé, ó yẹ bá wa tú. Ẹ ṣe.
Ṣé ẹ mọ nǹkan tí ó bí àyà yìí wá àti bí wọ́n ti ń sọ àyà yìí bọ̀?
Ẹ tú fún wa, àfẹjọ́ mọ́.
Ẹ máa gbọ́ àyà yìí kí n tú fún yín.
Àfa, ẹ kàn tú, àfẹjọ́ mọ́, wọ́n ti gbé sórí.
Ẹ jẹ́ kí n máa ẹ jẹ́ kí n mò ń bọ̀.
Ọkọ̀ Wọ́n máa ń gé láàrin ọ̀rọ̀ tí ò ní mí
Bismillah, ikra. Sister
Ẹ fún wọn lẹ̀, ẹ fún wọn lẹ̀, ẹ ń gbá ẹ̀ láàrin.
Ìdí láti Bismillah, ẹ̀ka.
Ẹ jọ, àyà wo ni kíní yìí wà?
Ah, ẹ tún béèrè lọ́wọ́ wa nǹkan tá Ms, ẹ má sọ fún nǹkan báyẹn fún wọn là.
Quran chapter 68.
Ẹjọ́ sọ, ẹjọ́ kò ní mí nínà.
Ó tún ms ẹni sùúrù no, ó ní mí nì.
Kò ní mí nínà,
Ẹ kẹ́ mọ àyà tó wà.
Ẹni sùúrù, ms.
ẹjọ́ sọ náà. Ẹ sọ àyà àyà bó ló wà.
Nǹkan tá a kà ẹni kàkùkà la kà, ó túmọ̀ sí pé ẹ̀yin gan ò mọ nǹkan tá a kà.
Ẹ má mi ṣé ẹ̀mí tó ń bá yín sọ̀rọ̀?
Nǹkan tá à ń sọ lélẹ̀ náà. Ta lẹni tó ń bá wa sọ̀rọ̀?
Ẹ̀hẹ́, ẹ má sọ pé mi mọ̀ ṣé tí mo wọlé
Ẹ mọ
Alumukadamu ní
mo yẹ kí
ms ms ẹ ms ẹ ráyè o. Ẹni tó kọ́kọ́ sọ pé àmọ̀ nǹkan tá wà kápá kàkàkùkà, ẹ wá tún béèrè lọ́wọ́ wa pé kí ni ibi tá a kà tá a gbé síta tẹ̀ ń wò
Quran 68 42, mò ń bọ̀. Quran 68 42, máa bá yín wá jáde wá.
Àṣẹyìn gan ni ojú yín rí òkú rí. Ẹ kà á fún wa ká rí. Ẹ sì àlà pàǹpà báyìí ni orúnkún ẹ báyìí pàǹpà ni àtàpàkò ẹ ojúgun ẹ báyìí pàǹpà bíi tìyàwó ni.
Ẹ mò ń bọ̀. Ẹ mò ń ẹ ṣáà mò ń bọ̀ o. 68 42.
Nǹkan tó gbede ẹ̀yin ẹ tún wàhálà, ẹ wọ ẹ wàhálà nìyẹn. Ṣìgìdì wèrè ó yá wèrè gan.
Aha. Mò ń gbọ́ yín. Nígbà tí wọ́n ọ̀rọ̀ tí àyà tẹ́ gbé wá yẹn pé yawma yukshafu an sakin wa yud'auna ila sujudi fala yastati'un. Tẹ́ bá kọ́kọ́ wo àyà méjì tó kọ́kọ́ tẹ̀lé àyà yẹn, ó ní ọ̀rọ̀ tí wọ́n ń bá bọ̀.
Ta ló lorúnkún, ta ló lápapà? Ẹ bá wọn ṣàlàyé ibẹ̀ yẹn.
Ẹ máa gbọ́, ṣé ẹ máa gbọ́, ṣé ẹ rí kéwú tó bá fẹ́ tún kéwú?
Àfà, ta ló ní ẹsẹ̀?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ta ló ní àtàpàkò? Ta ló lorúnkún? Ta ló lójúgun?
Wọn kì í máa ń fìfẹ́ nú, wọn kì í fi tú kéwú.
Ok, ta ló lójúgun? Ta ló lápapà?
Yukishafu tí wọ́n mú yẹn nísìn, ó ní fíìlù tó jẹ́, kì í ṣe pé bóyá ẹ̀kọ́ máa wọ́n sọ pé yawma yukshafu wọn sá ọjọ́ tí wọ́n máa pe àwọn èèyàn pé kí wọ́n wá forí kanlẹ̀.
Ah, ẹ tún àyà yẹn kà, àfà.
Yukshafu ni tí wọ́n máa ṣípayá, yawma yukshafu, lọ́jọ́ tí wọ́n máa ṣípayá, tí wọ́n máa ṣípayá ojúgun àwọn èèyàn pé kí wọ́n wá forí kan, ayúdẹ́ ọ̀nà ìlàsù wọ́n wá pè wọ́n wá pé kí wọ́n wá forí kanlẹ̀, fàlàyé tí wúnà láti forí kanlẹ̀ yẹn.
Ojúgun àwọn èèyàn àbí ojúgun Allah? Ẹ wò dáadáa o, ojúgun Allah ló wà ń bẹ, òun ṣe táwọn èèyàn.
Ojúgun alákọ̀ dọ̀míìrù bẹ̀dà ẹbí tó bí lọ́dọ̀ tó bá sọ pé yukshafu, fíìlù mọ̀jíwúlì ni wọ́n fíìlù mọ̀jíwúlì ni wọ́n mú wá.
Àfà, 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 àfà,
Ìhun tẹ̀ ń tú tí ò yẹ yín, tẹ̀ ń tú nǹkan.
Àfà, àfà, àfà. Ní nǹkan ẹ sọ.
Alákọ̀ ló ní. Alákọ̀ ló ní. Alákọ̀ ló ní. Tó bá jẹ́ pé àlá ló ní, ẹgbẹ́ evidence ẹ̀.
Sísá ìmọ̀ wọ́n ní kẹ́yìn wọ́n ní kẹ́yìn má lò pẹ́ fún tí.
Tó bá jẹ́ pé àlá ló ní, ẹgbẹ́ evidence ẹ̀ wá jẹ́ pé àlá ló ní.
Ah, bóun bá gbé jáde.
Ẹ̀wọ̀n máa ń sọ pé kùtùkùtù lẹ́ ń tú tí ò yẹ yín.
Báwo ló jẹ́ tí gbogbo wa ń rí?
Kùtùkùtù lẹ́ ń tú tí ò yẹ yín.
Báwo ló jẹ́ tí gbogbo wa ń rí tí gbogbo wa jọ ń wò yìí?
Ẹ máa gbẹ́ fábàlẹ̀ Ṣé ẹ bá gbọ́, ṣé ẹ kéwú?
Ah, ṣé mo kéwú?
Ìbéèrè ni.
Kéwú náà tún fún yín.
Kẹ́ ẹ kéwú.
Àwọn tó wà nígbà yìí wọn tó ń ṣe
Ẹ Àkànbí àmọ́ tẹ́ gbé síbẹ̀.
Ẹ máa gbọ́ ìbéèrè òdìjà, ṣé ẹ kéwú?
TikTok.
Yukishafu yẹn, kí ni túmọ̀ yukishafu? Ẹ tú yukishafu.
Ṣáà kéwú.
Ẹ tẹ́ bá dẹ̀rẹ̀ tó kéwú nínú yín, kó tú yukishafu, kó wá sọ pé àlá ló ń sọ̀rọ̀ mẹ́rin, pé àlá ló ń bá wí.
Ah, ó ní ọjọ́ tí a máa ó ní ẹ ẹ ẹ ẹ kọ́kọ́ ṣe sùúrù, àfà.
Yes na ọ̀rọ̀ àpọ̀
Ms ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ dúró lọ́wọ́ ẹ̀wọ̀n àfà. Ṣé ẹ gbé ms ẹ gbáàdì sí tálà àti gbẹ́sẹ̀ wọlé yẹn? A máa mọ ẹni tó lẹ́sẹ̀ ní ẹ
Ẹ fàdí sílẹ̀ ọ̀rọ̀ kùránì àjọ ń bá yín, kùránì lèmi ń bá yín sọ̀rọ̀ lé lórí o. Ẹ má gbàdí sọ̀rọ̀ wá fún mi.
ms ó máa yé wa, ẹ̀yẹn kan gbẹ́sẹ̀ yẹn wá.
Kùránì yìí, ẹ jẹ́ ká jọ dúró, ẹ jẹ́ ká jọ dúró lórí kùránì yìí.
Ms ẹ gbẹ́sẹ̀ yẹn wá. A máa dúró síbẹ̀. Ẹ jẹ́ ms ó yẹ ká.
Mo kàn ń wò yín ní mi ò kò sí kan tó kàn pẹ̀lú àdìs.
Ẹ gbé
Ms, ẹ kà á ná, àwọn èèyàn máa mẹ́ni tó lẹ́sẹ̀ ń sìn. Ms, ẹ ka kíní ká lọ tún Kùránì yẹn kà.
The prophet said, the people will be thrown.
Muhammadu wípé ẹ máa gbọ́ ẹ̀yin èèyàn
Ẹ dúró.
Afẹ́kẹ́ tó dáa fẹ́ ka nǹkan ẹ afẹ́ ka nǹkan ṣẹ́gbọ́n ẹ̀jọ̀.
Ẹ jẹ́ ká kà á, a gbúdọ̀ kà á ná, a gbúdọ̀ kà á, a gbúdọ̀ kà á ná, ẹ jẹ́ ká kà á, ẹ jẹ́ ká kà á, a máa gbé Kùránì náà wá, ẹ jẹ́ ká kà á.
Ẹ má wọrí. A máa padà sí Quran yẹn, ẹ kàn dúró. The prophet said, the people will be thrown into the fire.
A fẹ́ káwọn èèyàn mẹ́ni tó lẹ́sẹ̀ ni. Muhammadu wípé Mọ Allah máa ju àwọn èèyàn sínú náà, àwọn mùsùlùmí á máa jù wọ́n sínú náà.
It will say, are there any more to come?
Àwa máa wípé Ms, ẹ kà á díẹ̀ díẹ̀, àwọn wo ló kù? Ìmọ̀ràn ẹlẹ́hà
Bí léèrè sẹ́yìn náà
Till
Ìmọ̀ràn ẹlẹ́hà, Sulaimon Farouk, Rashidi Olúwo, ibo ló wà?
Till Allah put his foot over it.
Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Gbogbo yẹn ṣe gbọ́? Allah máa wá gbé ẹsẹ̀
Ẹ padà ẹ padà sórí àníkẹ́yìn náà
Ẹ wá yẹ ká padà sí Quran.
ẹni sùúrù ms dúró náà, ms kàdélẹ̀, ms máa kàdélẹ̀.
padà ẹ padà sórí Kùránì.
Allah máa wá gbé ẹsẹ̀ pàǹpà yẹn wá gbé wọnú náà. Ẹ kàdélẹ̀, kí ló wá sọ?
And it will say, Kati, Kati.
Allah máa sọ káàtì kàtì rádaràda rédèrèdè.
Ẹ ṣe ẹ̀yin ẹ̀yin lẹ tú bẹ́ẹ̀.
So ẹ wá jẹ́ ká padà sí Quran.
Ẹ wá gbé Kùránì yẹn sí, ẹ gbé Kùránì sí.
Àní ẹ mọ nǹkan tẹ́ ẹ sọ.
Ṣebí ṣebí òun là ń kà tó bá yín
Ṣé ẹ rí Quran yìí? Ẹ máa gbọ́.
Iṣẹ́ ẹ máa gbọ́ dèédé ọ̀rọ̀ kan mo bí ń léèrè nínú ayé àyẹsẹ́ yúkṣáfù yẹn, ẹ bá mi túmọ̀ ẹ̀ tó yẹ pé lóòótọ́ lẹ báyìí nǹkan tẹ́ ẹ sọ
Ẹ má jà.
Ok ok Olówó Èkó, olówó Èkó, ẹ
ẹ túmọ̀ yúkṣáfù yẹn.
Ms ms ẹ kàn jẹ́ ká kíkiní ta.
dúró, olówó Èkó, ẹ dúró. Ẹ jọ ẹ̀yin ẹ̀yin èèyàn wa, gbogbo wa là ń gbọ́ nǹkan tí àáfàá sọ. Ẹ kí á padà ká play fọ́nrán níbi táwọn ọmọ Lárúbáwá, àwọn ọmọ Allah ẹ fẹ́ ẹ farabalẹ̀ sẹ́.
Ẹ fi fọ́nrán lẹ̀ ayé ayé Ẹ máa gbọ́ ayé àìlá wà.
Ẹ mi ò láìkẹ́ àáfàá, ẹ jọ̀ọ́, tí n bá ti sọ̀rọ̀, ẹ dákẹ́.
Ẹ fi fọ́nrán lẹ̀.
Kíkiní ẹ ṣe sùúrù, kíní lè yá àwọn èèyàn wa.
Irọ́, irọ́ inú.
Ẹ ṣe sùúrù, mo mọ̀, ẹ ṣàṣe ẹ ṣe sùúrù sẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ló tẹ Àwọn èèyàn lẹ́mìí.
Àáfàá, a ò ṣe anybody. Àwọn èèyàn tá à ń bá sọ̀rọ̀, wọn ò kì í ṣọ̀dẹ̀ náà.
Ẹ kúrò.
Mi ò láì bẹ́ ṣe ń ṣe báyìí, mo máa jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ dẹ̀ ṣe sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí n play kí n tí mo fẹ́ play yìí. Mo máa allow yín kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ṣẹ gbọ́?
Ti wo fídíò yẹn lẹ́ẹ̀kan, mo ti wo lẹ́ẹ̀kan.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ má worry.
Mo ti wo fídíò yẹn lẹ́ẹ̀kan, mi ò ní ìdí ẹ̀.
Ó ní nǹkan tá a fẹ́ mú jáde ń bẹ̀, ẹ ṣe sùúrù.
Ayé AI la wà, kò sí ọ̀dẹ̀ irọ́ ẹ padà sí ibi ayé.
Ẹ ṣe sùúrù. Ó ní AI. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nǹkan táwọn ọmọ Lárúbáwá yìí sọ.
Ẹ máa wulẹ̀ já.
So Allah described in the Quran that He has a face.
Allah mentioned that we made Adam by our hands.
Allah described in the Quran that He has two hands.
Gbogbo eléyìí ò jẹ́
The hadith says very clearly hands are right.
Gbogbo alájọ mọ gbogbo alájọ mọ ayé tá a wà.
We believe that both of the hands of Allah are what? Huh? كلتا يديه يمين. Both of them are right. How? I don't know.
The Saqi refers to Allah's shin. So he has a leg.
Ṣé ẹ gbọ́? Òun náà sọ ń bẹ̀ yẹn o wípé the Quran talks about Allah's shin, so Allah has a leg now.
Ilẹ̀ sọ bẹ́ẹ̀, àní kẹ́ ẹ padà sí ibi àyà.
Ah Ah, èyí mo sọ bẹ́ẹ̀, ẹ kí n fà sẹ́yìn díẹ̀.
Mú àyà yẹn wá.
Both of them are right. How? I
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
The Saqi refers to Allah's shin.
Òun nìyẹn náà.
Ṣe jàre, ẹ kó.
So he has a leg.
Quran chapter number 68, ayah number 42. The shin of Allah is mentioned.
Ṣe tún gbọ́?
Allah says in Surah Al-Qalam.
Quran nìyẹn, Quran chapter 68 verse 42 tí mo gbé wá, ó ní the shin of Allah is mentioned. Ẹ̀yin débi ẹ̀ sọ pé kò kì í ṣe shin of Allah, wípé àwọn èèyàn ni. Ẹ jẹ́ ẹ jẹ́ kí ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n gbé Quran yẹn padà síbẹ̀, ẹ má worry.
Léèrè ọ̀rọ̀ náà ẹ̀ sì fi ẹ máa gbọ́ ẹ máa gbọ́ Mo bí yín léèrè ọ̀rọ̀ ẹ̀rẹ́ sì fi.
Èsì ìwé kúrẹ́ ó yá, Quran chapter 68 verse 42, ẹ tún àyà yẹn kà.
Yúkṣáfù ẹ máa gbọ́. Àníṣe yúkṣáfù yẹn sẹ́.
Ẹ má fi ẹ má ẹ̀yin èèyàn, bó ṣe máa ń ṣe lélẹ̀, èdè Lárúbáwá ni wọ́n máa fi manipulate yín.
Yúkṣáfù yẹn lásán. Èdè Lárúbáwá kọ́ leléyìí.
Ẹ farabalẹ̀ sà, ẹ faraba ẹ fi ara balẹ̀ sẹ́, ẹ ṣe sùúrù.
Àní nǹkan ẹ máa gbọ́.
Nǹkan tó wà níbí, ó ní beware of the day the shin of Allah will be bared.
Ms Ms báfà ṣe múnú bí mi mọ́ àmú lọ múbì kan wá tálà tí ní tó bá ń fọ aṣọ òun lọ́jọ́ ìdájọ́, wọn ò ní gbà. Wọ́n fẹ́ faṣọ àlá yẹn lọ́jọ́ ìdájọ́, máa padà lọ mú yẹn náà wá.
Tí wọ́n bá ṣe kí ni?
Allah ní kí ẹ ṣọ́ra fún ibi ẹsẹ̀ ojúkun òun kó má bàa fi tẹ̀yìn pa.
Ẹ lọ mú wá. Àwọn iṣẹ́
Ó yẹ gbé sókè.
Tẹ̀ wọ́n pa. Ah, wàláhì yá.
Beware of the day.
Ní kó ṣọ́ra náà ní
Lànàtù láyà lálkàsíbìn.
Ẹgbẹ́ kò jẹ́ nǹkan kan, irọ́ lásán. Ẹni tó lóun gba gbé ẹsẹ̀ òun wọnú náà kí ẹ gbọ́, ó lóun máa gbé ẹsẹ̀ òun wọnú náà.
Ẹ bá ṣe pé ẹ bá fi Lárúbáwá ṣe pé irọ́ lásán ni Allah ṣe lè ṣe kankan.
Èpè lè òun wa ni.
Beware the Beware of the day the shin of Allah will be bared.
Ms ẹni yóò jẹ́ ká nǹkan jẹ́ mútu fẹ́ ni kò jẹ́.
Lórí kíni?
Ẹ̀yin èèyàn, nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé àwọn these people will just be these people, ẹ ṣe sùúrù.
Àwọn èèyàn gọ̀ àbí wọn kọ́ máa gọ̀ bí ẹ̀yin àfa. Àwọn èèyàn gọ̀. Wọ́n máa gọ̀ bí ẹ̀yin àfa.
These people will be putting fear. Ọkọ̀ ẹ̀rù lásán náà ń gbé sí yín láyà. Wọn bá fi Lárúbáwá ṣépè fún yín kọ́ kàtàbá tí àdá, irọ́ lásán ni, kò lè ṣe nǹkan kan, kò lè ṣe nǹkan kan. Allah, ẹ ò bá gbàdúrà sáà Allah látẹ̀yìn dọ̀la, Allah ò lè ṣe nǹkan kan, kò gbọ́ nǹkan kan. Ó di ní ó létí kò fi gbọ́ràn, ó lẹ́nu kò eré ní náà. Mi mọ bí kíní ṣe bá ẹ̀yin àfáàyè ẹ lọ kúrò. This is 2025 now.
Ní AI mi ìgbọ́ rí, ó lé AI làwọn tó ń sọ̀rọ̀ yẹn. Wọ́n ń sọ pẹ̀lú Quran verse, ó dẹ̀ ní AI.
One thing ni pé irú fídíò tá à ń ṣe, tá à ń post sórí internet, ó máa wà ń bẹ̀ for life. Ó lè dọ̀là, tó bá fẹ́ máa parọ́ fáwọn èèyàn, lè máa ní AI. So kò kí ń ṣe AI o, confam ni. Allah ó ní ẹsẹ̀, Allah ó ní ọwọ́ méjì, Allah ó ní ojú, ọwọ́ ẹ̀ méjèèjì ó wà lápá ọ̀tún.
Ẹ gbé mi sí bí screen kọ́ mọ orí bẹ́ẹ̀ ní sàpèjúwe àlá yẹn.
Èrè Èrè lásán ni òun lélẹ̀.
Ẹni tí ò bá dá la mọ̀, àlá nìyẹn. Ẹ̀jẹ̀ yẹn náà fi ń bọ́.
Confam.
Lọ́dún Allah ò gbẹ̀jẹ̀ yẹn, máa ń gbé yẹn bíi 4 million. So kọ́lọ́run máa fi sọ ẹ̀ sọ wa ni o.
So sheik kan wà nísàlẹ̀, question and answer.
Ká má pàdé
Ẹni sùn, ṣé wọn ò gbọ́ rí ni? Ṣé wọn ò gbọ́ wọn nǹkan ìrí ni? Ó yà mí lẹ́nu.
Wọn gbọ́ wọn ò gbọ́ rí.
Bí àǹfààní ẹ̀ṣẹ̀ pàdé wa ni ó ẹ̀ṣẹ̀ pàdé.
Number one, wọn ò gbọ́ rí. Number two, tó bá wá gbọ́ kinní yẹn, wọ́n gbọ́dọ̀ wá ways tó máa fi manipulate, tó máa fi yí kinní yẹn, because tó bá ní káwọn tú kinní yẹn bó ṣe yẹ kó lọ, ah, ó máa fẹ́ rí bákan bákan. So Mr afa, question and answer.
Ms wọn kì í tún lè kéwú, wọn kì í tú gidi fún wa nílé kéwú. Fake ló máa tún lè kéwú.
Àbúrò mi yìí, ó ní kò sí ibi tí wọ́n ti ní kán pa àyàn nínú Quran. Ṣe ló yẹ kí n join live. Mo wá fẹ́ bẹ́ẹ̀ kẹ́ béèrè question, bóyá ó fẹ́ béèrè, ó ní question tó fẹ́ béèrè lọ́wọ́ yín. Àfáà ni, kódà ó ti ṣe wòlímọ̀ mẹ́ta.
Ok.
Hello, salaam alaikum warahmatullahi wabarakatuh.
Ẹ káàbọ̀ sọ́dọ̀ ọmọ Yorùbá ni wọ́n bí báyìí, so tẹ bá rí pé èdè Yorùbá là ń sọ, so èdè tẹ̀sán yẹn, èdè Lárúbáwá ni.
Wọ́n ní lọ sọ ẹ bá wọn gbé Quran jáde.
Ṣé ẹ̀ ń rí ojú screen dáadáa?
Mo ń rí.
Ok, màá gbé jáde. Ok, so mo fẹ́ kí
Ẹ fún wọn ní Sunan Nisa yẹn 4059 yẹn. Ẹ fún wọn láti ibẹ̀ tó bá lè kà lárúbáwá ṣẹgbọ́n.
Kí lẹ pé olówó Èkó?
Sunan Nisa yẹn tó ti ní kọ́pọ̀ ẹni tó fà fi Islam lẹ́, ó yẹ kẹ́ ti mọ̀.
Ẹ kíkọ àìrí mẹ́ta làwọn kò tó.
Hello. Mi ò gbọ́ nǹkan tó.
Ẹ ní sùúrù, a fẹ́ gbé Quran jáde, mò ń bọ̀.
Ó dà pé ń drive lọ́wọ́, ẹ má wọrí, ẹ pa kámẹ́rà.
Ẹ má ẹ má rí, ẹ kí n bá yín gbé jáde. Quran chapter 4 verse 89.
Láìpẹ́.
So ẹ jẹ́ kí n kẹ́ni yẹn lè kà á fún wa, so ká má waste time, ṣe get.
No, ms, ẹ fún wọn ní Sunan Nisa yẹn, ẹ fún wọn ládìsí yẹn kọ́ kà náà.
Ok, ó yẹ, ó ti wà ń bẹ̀.
Ohun dà. Ẹ bá mi, mo fẹ́ máa rí screen.
Ká kà jáde.
Ẹ bá mi gbé ilé jáde lọ.
Sunan Nisai 4059, ó ti wà lórí fóònù. Ẹ wojú screen fún yín.
Ok. Mi ò rí dáadáa báyìí.
Lè gbé sí fóònù ẹ̀ náà.
Wọ́n sún ẹ wọn láwọn ò rí dáadáa, ẹ bá wọn nu ojú fóònù yẹn, ms.
Ok.
Àfà, ẹsẹ̀ lẹ́ẹ̀rọ ojú fóònù dáadáa ni àbí kí lẹ́ pẹ́ rí dáadáa?
Àṣẹ òrìṣà, ẹ má àṣẹ òrìṣà, àṣẹ òrìṣà, ẹ má wọrí.
Ẹ dúró, mo ti ń rí báyìí.
Wọ́n rí. Ẹ mute, ẹ mute, ẹ yá. Ó yá.
Ṣé ẹ ń gbọ́ mi báyìí? Mi ò rí àwọn ìgbẹ́gbẹ́ yẹn, ó ti kọ́ tí bẹ́ẹ̀.
Kò kọ́ọ̀tì, kò kọ́ọ̀tì. Bí
Ok, mo ń bọ̀, ẹ jẹ́ kí èmi náà ṣẹ̀ṣẹ̀ ń bí báyìí. Ẹ gbọ́.
Ms, wọ́n ní iṣan méjì ti cut.
Lọ́mú fún mọ́mí, lọ́mú fún mọ́mí, ìkẹta ló fẹ́ jẹ yìí, lọ́mú fún mọ́mí.
Quran chapter 3.
Kò ń ṣe Quran rè.
Sunan Nisa
Sunan An-Nisai 4059.
4059. Everywhere go first ṣe kí ni? Everywhere go first blur.
Ok.
Tẹ́ ẹ rí báyìí, mo ti rí, mo ti bá yín zoom ẹ̀.
Ok, mo ń rí báyìí. Akbarana Imran, àbí?
Bẹ́ẹ̀ni.
Bun Musa qala. Oya. Haddathana Abdu Ezumeba Abdul Waris. Qala haddathana Ayub. An Ikrimata qala. Qala Ibn Abbas qala Rasulullah sallallahu alaihi wasallam. Mo ti ka dúdú bẹ́ẹ̀. Man badala dinahu
Faqtuluhu.
Faqtuluhu. So ẹ má bínú sà. Àdìsí.
Ok.
Àdìsí inú ẹgbàá wa wò ní ta ló gbà wá?
Bàbá, ẹ bá wa túnṣe bẹ́yìn lẹ́ka
Ẹ wo grade ẹ, ẹ wo grade ẹ sọ yìí.
Sọ yìí ni ó wọná gan, ó jiná.
Ẹ dúró, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ wá Bukhari àti Muslim.
Ẹ kọ́kọ́ bá wa tuná, ẹ kọ́kọ́ tuná, ẹ tuná fún wa.
Wọ́n pè Anabi wa Muhammad ó ní pé man badala dinahu, ẹni tí ó bá yí ẹ̀sìn rẹ̀ padà, faqtuluhu, ẹ pa.
Sallallahu alaihi wasallam.
Ṣùgbọ́n àdìsí, ṣẹ́ ń gbọ́?
Ok.
Àdìsí tí ò lálàáfíà ni.
Ah, ok, ẹ̀hún kí ló máa ń kọ sádìsì tí yóò da? Kí ló máa ń kọ sí? Ṣé sọ yìí ni àbí dọ̀ yìí?
Àbí tọ́ if.
Ló máa ń kọ sí?
Dọ̀ọ́ìfù ni.
Ẹ mẹsàn-án kó ṣòro dáadáa, kí wàá ló kọ sí bíbá?
Dọ̀ọ́ìfù ni.
Kí ni wọ́n kọ síbẹ̀ yẹn?
Ẹ dúró, ṣe máa gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
Wọ́n ń pe tíra kan ní kí ló ń pè náà?
Ẹ mẹsàn-án báwọn àdìsí yẹn pọ̀ tó sọ bẹ́ẹ̀, jẹ́ ká tún fún wọn mi bí àbí sọ yìí Buhari.
Bukhari wa Muslim.
Ẹgbẹ́ ká fún yín mi.
Ẹ mú mi wá.
Ok.
Ṣẹgbà sàyí Muslim, ṣẹgbà sọ yìí Buhari, ká fi fún yín mi.
Sọ so kì Sunan Nisai lélẹ̀.
Ṣé wọn fẹ́ fún yín sí sọ yìí ni ẹ a ní ó wà nínú sọ yìí Buhari náà, ó wà ní sọ yìí Muslim náà. So everywhere ti blọ̀ bí eléyìí sìn, so ká fún wọn mi.
Ọ̀gá o.
Wọ́n ti kọ́ tẹ̀ ní.
A sì wà ń bẹ̀, a fẹ́ bá wọn wò mí ni.
Ok, ẹ jẹ́ kí n lọ sí omi lọ kí n lo kí n máa lò.
Sahih Bukhari 6922.
Mo ti wà ń bẹ̀, òun náà ló wà níwájú mi.
Ó pọ̀, tó bá ti ka ilé ìtàn màá tó fún wọn mi. Ó yá. Ẹ bá
Ṣé ẹ lè ka ilé ìyáfà?
Naam, mi ò rí dáadáa ẹ̀sùn mi.
Ṣé ẹ lè Ok. Ó yá.
Oya Adasana Abu Nu'man Muhammad bun al-Fadli Adasana ẹ ṣe Amadu bun Zaidin àbí An Ayuba an Ikrimata qala uti Aliyu radiyallahu anhu Anhu
Bẹ́ẹ̀ni. Àníyá. Ó yẹ tẹ̀síwájú.
Anhu.
Ẹ nìyẹn, tẹ̀síwájú.
Bizanadiqatin fa'agrikuhum fahaраkuhum fabalaga zalika Ibn Abbas faqala law kuntu ana lam mi ò rí kíní dáadáa.
Òun rí náà, ẹ rí náà.
Urikuhum linahi rasulillahi sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam. Wa
Wala qataltuhum liqawli rasulillahi sallallahu alaihi wasallam. Man badala dinahu faqtuluhu.
Faqtuluhu.
Okay. Ṣé wàá mọ̀ pé àwọn àáfàá ọ yapa àdìsí? Ẹ jẹ́ kí mi fún yín ní àwọn evidence tó balance. Ṣé ń gbọ́ mi?
So méjì ta fún yìí kò tí balance, àbí?
Kò tí bá, ẹ jẹ́ kí mi náà mú èyí tó balance wá. Ṣé ń gbọ́ mi?
Ok.
Ok. Al-Hadith Nabawi Asherif. Ṣé ń gbọ́ mi?
Ìyẹn dà ká bá yín gbé jáde.
Ms ṣe ti ka yẹn tán? Ṣé
Mò ń bọ̀, mò ń bọ̀.
Wọ́n ti kà tán, wọ́n tún ní ẹ náà lẹ́sẹ̀ ńlẹ̀ báwọn ní ìtò lẹ́sẹ̀ ńlẹ̀.
No. No. Ṣé wọ́n confirm pé sọ yìí ni ẹ fún wọn ní Jami àti Mid 1458? Mo fẹ́ ká fún wọn kí gbogbo ayé rí pé gbogbo ẹ̀ tá máa fún wọn sọ yìí ni Jami àti Mid 1458. Tó bá ka yẹn tán, wọ́n máa tún lọ ka Súnà Ibi Màjá 2535. Gbogbo ẹ̀, gbogbo àdìsí tó bá máa mú wá ní ayé, nǹkan tó sọ nìyẹn. Ti Jami àti Mid 1458.
Ó tiẹ̀ pọ̀, ó pọ̀ ó pọ̀ rẹpẹtẹ, mi kàn fẹ́.
Wọ́n ka Súnà Ibi Màjá 2535. No, a gbọ́dọ̀ fún wọn torí wọ́n ní kò wá sọ yìí, gbogbo ẹ̀ dẹ̀ wá sọ yìí. Ẹ jẹ́ káwọn èèyàn rí láti bẹ̀rẹ̀, ẹ jẹ́ kó rí Jami àti Mid.
Ó yá, ẹ tún ka ilé. Òun rè.
Ẹ ti rí, ó yá, ẹ tẹ̀síwájú, àfà.
Ok, Adasana Ahmad ibn Abdata Ad-Dabiyu Al-Basriyu. Oya. Adasana Abdul Wahab As-Saqafiyu Adasana Ayuba. Ẹ dúró, ẹ ló ẹ dúró síbẹ̀. Ṣẹ́rí kí ló ń pè ládìsí gangan? Ẹ ló.
Kọ́kọ́ kà á tán náà, ẹ máa ṣàlàyé fún wa tẹ bá ti ṣe.
Ẹ ní sùúrù, ṣẹ́rí nínú.
Àfà, ẹ kà á tó ná fún wa tẹ bá ti ṣe tán, ẹ máa ẹ ṣe sá, ẹ ṣe.
Ok. An Ikramata an Aliya araka qauman irtaddu an kini ẹ̀sùn anil Islam fabalaga zalika Ibn Abbas faqala law kuntu ana laqataltuhum liqawli rasulillahi sallallahu alaihi wasallam man badala dinahu faqtuluhu. Ó yá, ẹdó ẹja gbélé sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣe é gbọ́? Ẹja lọ síbi.
Ó di mẹ́ta, ó di mẹ́ta.
Ms, ẹ lọ sí Ms, ẹni sùn tẹ tó gbé lọ, ẹ lọ sálẹ̀ káwọn èèyàn rí nǹkan tí wọ́n kọ sí pé sọ yìí ni authentic, ṣe get? Torí àfa ìlú ṣe fẹ́ kí ẹ máa fi hàn àwọn èèyàn náà. Ẹ ní sùúrù, ẹ má tún mú nǹkan mi wá, ẹ ní sùúrù náà. Ẹ jẹ́ kí ms fi hàn, ẹ jẹ́ kó rí pé authentic ni. Tẹ bá ti fi yẹn hàn, ẹ wá lọ sí Súnà Ibi Màjá 2535. So tẹ bá ka nǹkan bíi 10 ń bí lè ní sìnkẹ́ wá nírọ̀ ní gbogbo wọn pa. Ẹ ti rí pé authentic Original.
Sọ yìí ni.
So ẹ wá lọ sí Súnà Ibi Màjá 2535 kàtúwò. Gbogbo wọn sọ nǹkan kan náà. So àwa wo ṣé gbogbo wọn wá parọ́ mọ́ Muhammadu ni? Kò lè ṣeé ṣe náà.
Ó yá, òun lélẹ̀. Mo ti
Òun darí gbé jáde o.
Àdásánà.
Ẹ máa kà á, ẹ máa kà á bọ̀.
Ó yá, ah, èmi kẹ èmi ò máa ẹni mo kàn mọ́ ní kí n bá yín ka àti bẹ̀rẹ̀ yẹn máa ní.
Ẹ máa kà á lọ. Adasana Muhammad bun Sabahi ambana Sufyanu bnu, ẹ máa gbé lọ. Unainata Uyaynata an Ayuba an Ikramata an ibni kini Ibni Abbas qala qala Rasulullah sallallahu alaihi wasallam man badala dinahu faqtuluhu.
Faqtuluhu.
Ẹ o.
Ẹ̀ràn wọn kí ló tún sọ?
Ìsàlẹ̀ ẹni àwọn èèyàn ti mọ̀ wá ń bì sọ yìí ni.
Authentic Original, authentic, àgbé fake wá rí láyé wa ń bì báyìí.
Ok. Ẹ̀yin dà, ọ ti pause kìíní ẹ̀. Ọ ti pause ẹ̀.
Mi ò pọ́ọ̀sì kankan àti ẹ ti ká afẹ́kẹ́ sọ̀rọ̀ yìí náà àti ẹ ti ká.
Rescue fire.
Ok. Ṣé wàá ń gbọ́ mi báyìí? Àkọ́kọ́, kí ló ń pè ládìsí náà? Ẹ ti pause ẹ̀ báyìí o. Kí ló ń pè ládìsí?
Hadith, the deeds of the prophet ni àwọn nǹkan tí Muhammadu sọ àtàwọn nǹkan tó ṣe.
Kí ló ń pè gangan?
Àwọn nǹkan tí Muhammadu sọ àti àwọn nǹkan tí Muhammadu ṣe nígbèésí ayé ẹ̀.
Ok, good. Kí ló wá ń pè ní mustalahul hadith?
Ẹ ṣàlàyé fún wa bóyá yẹn tún tako hadith tá a tún mú wá yìí.
Oh, ṣé rí èèyàn méjì ló ń bẹ. Àwọn mùsẹ̀sìrìkúnù bẹ. Ẹ̀yìn èyí ó ṣó ó dá mi lójú pé nínú àwọn mùsẹ̀sìrìkúnù ní àbí?
Ṣé mi Ṣáwa yìí?
Bẹ́ẹ̀ ni.
Ìbá kan kankan fún yín ní ṣáwá tí ìṣòro Ìbá gbéwèé fún agbára
Àwa kọ́ la kọ́ náà.
Mi ò ní ẹ̀yìn ẹ̀kọ́ ẹ mọ̀ ẹ́ká ànágbà Mahama ó ní pé ẹni sùúrù ṣe máa gbọ́ tèmi.
àní.
Ah.
Ṣé ẹ̀ ń gbọ́ tèmi? Ànábì ní pé man kazaba alayya mu'tamida. Ànábì ní ẹni tó bá parọ́ mọ́ òun kó lọ gbé àga rẹ̀ sínú nọ́mbà. Àwọn àdìsí, ṣé gbogbo Sahih Bukhari, ṣé gbogbo ẹ̀ ló correct? Àwọn míì gan táwọn àfáà mú jáde pé ìmí irọ́ ni. Kíní ó fọwọ́ kọ́ ni, ó fọwọ́ kọ́ ni.
Ṣé ẹsẹ̀ náà fi kọ Quran ni?
Quran tẹ́ ń rí yẹn, ìbàjẹ́ kankan, irọ́ kankan ò lè wọ̀. Àdìsí Bukhari, ṣé wàá rí, ẹ jẹ́ kí n sọ ọ̀nà mẹ́ta làdìsí pèsè, ṣé wàá gbọ́ mi? Hello?
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Ok, ọ̀nà mẹ́ta àdìsí. Nínú àdìsí tí ó wà sọ̀hí, eléyìí gbà wá, eléyìí gbà wá, eléyìí sọ fún eléyìí, eléyìí sọ fún eléyìí, kò wà sọ̀hí nìyẹn. Nínú nǹkan mẹ́ta tí wọ́n máa fi mọ̀ pé ṣáàdìsí yìí wà sọ̀hí, eléyìí gbà, èmi gbà, mo sọ fún eléyìí, èmi gbà, mo ti ka an eléyìí gbà, ó sọ fún eléyìí, so àdìsí yìí irọ́ ni.
So hadith bíi mẹ́rin tá a fún yín yìí, irọ́ ni gbogbo ẹ̀.
Bóyá Ẹ wá dúró, ẹ dúró, ṣẹ́ ń gbọ́ tèmi?
No, Hadith bíi mẹ́rin tá a fún yín, irọ́ ni gbogbo àbí?
Ẹ jẹ́ kí mi kà tèmi, ṣẹ́ ń gbọ́?
Ẹ sì dá mi lóhùn sàn.
Ms ó ju mẹ́rin lọ tá a kà.
Ẹ mo mọ̀, mo ní ṣe irọ́ ni gbogbo ẹ̀.
Gbogbo ẹ bá ka 40 fún mi. Ilé àwọn ẹ̀rí yìí kò balance rárá. Kò balance, ẹ gbọ́ mi. Ṣé ẹ gbọ́ mi?
Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. So Sheikh Jamiu, so a máa mọ ẹni tí ó ń parọ́ ǹsìn, ẹ jẹ́ ká ṣe báyìí. Kí ni ànábì sọ ká tó lè pa mùsùlùmí? Kí ni ìdájọ́ tó sọ? Ṣe é rántí?
Ok.
Ìtìmọ̀ bí àǹfààní tí wọ́n tó lè pa muslim, kí ni ànábì sọ?
Bẹ́ẹ̀ni.
Ṣé n sọ àbẹ̀ máa sọ?
Ok, màá sọ.
Ẹ sọ.
Ànábì ní mùsùlùmí tó bá dédé pààyàn tó
Wọ́n ti fẹ́ sọ, fẹ́ sọ olówó Èkó.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
ní àkọ́kọ́. Ẹ̀kejì, tó bá ṣe ṣìnà.
Ẹ ní sùúrù.
Olówó Èkó, ẹ ṣe sùúrù, wọ́n fẹ́ sọ.
Ẹ̀kẹta, tó bá ṣe ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ok, ó yẹ ẹ tẹ̀síwájú.
Ṣe máa gbọ́ tèmi?
À ń gbọ́ yín.
So Anabi Muhammad ó ní pé la yahilu damu imri'in muslimin, kò tọ́ kí mùsùlùmí kan kó ta ẹ̀jẹ̀ ẹgbẹ́ mùsùlùmí mi sílẹ̀ illa bi ahadi salas, àbí?
Bẹ́ẹ̀ni, ẹ mọ kí Ẹ yá. Bẹ́ẹ̀ni, òun náà ló yá.
Àyàfi pẹ̀lú nǹkan mẹ́ta.
Ẹ̀sùn kan yẹn fún wa, ẹ ṣe. Bẹ́ẹ̀ni, ó yá, ẹ̀sùn kan yẹn.
Sẹ́yìn zani, adélébọ̀, àbí báwo máa yẹ tu ẹni tó ti níyàwó lé tó ń ṣe ṣìnà wà nù.
Báwo tó wà lọ ṣe ṣìnà, tó ṣe ṣìnà?
Bẹ́ẹ̀ni.
Ẹ ó yẹ máa tẹ̀síwájú lọ, ó yá.
Ẹ̀kejì, wà náfúsù bí náfúsì, ẹni tó bá pààyàn, kí ni ìdájọ́ rẹ̀?
Ó ní tó bá mọ̀ ọmọ pààyàn. Ẹ tẹ̀síwájú lọ, ó yá, ẹ máa kà lọ.
Ẹni sọ̀rọ̀, kí ni ìdájọ́ rẹ̀?
Pa ẹni náà.
Wọ́n ní kó pa ẹni náà, àbí? Tí ò bá mọ́mọ́ pààyàn ńkọ́?
Nínú Kùránì ti gbàgbé tó ní wọ́n máa lọ dá, wọ́n á lọ tú ẹrú sílẹ̀, àbí kí wọ́n á lọ bá àwọn mọ̀lẹ́bí ẹ̀, wọ́n á sanwó, wọ́n á ṣàrà ẹrú, wọ́n á yan sàká, ó sọ gbogbo ẹ̀ báyẹn.
Ẹrú, ṣé ẹrú wá wà lásìkò sí?
Báwo lọ ṣe máa ṣe bí abikọ́ lọ sọ́gbà ẹ̀wọ̀n, wọ́n á lọ gbà yẹn lọ, wọ́n yìí ṣe nílẹ̀ Lárúbáwá náà, gbogbo ilẹ̀ Arab wọ́n yìí ṣe wọn.
Ṣé ilẹ̀ Lárúbáwá la wà yìí?
So ẹ máa gbọ́ àfa, ẹ ka kinní yẹn tán fún wa náà, ẹ á fẹ́ gbọ́ nǹkan tẹ́ fẹ́ kà tán, ẹ kà délẹ̀, ẹ ṣe.
Ok, ẹ̀kejì ń bẹ̀, mo ti sọ kejì, àbí?
Ẹ̀dẹ̀ jáde nǹkan.
Ẹ̀kẹta dà o.
Ẹ ti máa nísìnyí, ẹ gbé jáde, tó bá ti sọ tán, ẹ má ti gbé jáde nísìnyí, ẹ tẹ̀síwájú, ẹ ṣe.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣó wọn ní kíni.
Ẹ fẹ́
Mo fẹ́ ṣó wọn bíbá. Ṣé ẹ ní kámẹ́rà bíbá?
Ẹ ṣàlàyé tán, ẹ ṣàlàyé àdìsí yẹn fún wa.
Mo sọ pé ó yà pé ó sì ló lè show camera.
Mo ti send ẹ̀ sí yín, ẹ accept.
Ok, mo ń bọ̀, ẹ change camera. Mo ń bọ̀, mo fẹ́ change kódà, yà, òun ni.
Ẹ wò, ah, mi ò rí o, ó máa
Ẹ máa tẹ save tẹ bá ti accept ẹ̀ tán, ẹ máa tẹ save.
Yeah, save, save, ẹ save. Ó yà kó ṣe báyìí.
Ṣe rí báyìí?
Gbogbo ilé tẹ send, gbogbo ilé tẹ show yìí, kí ni gbogbo ilé, kí ni nǹkan tẹ ń kà, kí lè fẹ́ fi hàn wá? Nǹkan tẹ nǹkan tá Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Àdìsí yẹn.
Nǹkan mẹ́ta tí Muhammadu sọ pé tí mùsùlùmí bá ṣe tẹ́ lè pa, òun la ní kẹ́ sọ.
Ṣàlàyé fún adé lẹ́nu.
Gbogbo ilé tẹ ṣe sọ yẹ ṣe fi lè lẹ.
Má ti ṣàlàyé ẹ máa gbélé jáde, ẹ ṣàlàyé ẹ ṣe.
Àkọ́kọ́ Àkọ́kọ́ mo ti sọ alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì náà ni ẹni tó bá pààyàn tó pa òun náà, àbí? Ẹ̀kẹta ń bẹ̀ wàtárì kùlìdí ní bóyá ẹni tí ó fi ẹ̀sìn rẹ̀ sílẹ̀, àbí?
Àwọn ò mọ, ẹ̀yin kẹ́ ṣàlàyé àfọ, ẹ̀yin kẹ́ ṣàlàyé.
Ìmùfá Ó yá, anabi àmàmà ó ní man badala dinahu fàtúlù, ẹ pa. Ṣé ó kàn ní pé ẹ pa, ó fẹ́ sílẹ̀ ó wà ní ẹ pa?
Àfọ ẹni sọ ẹ̀yin lẹ́ ń ka nǹkan àbáyín jà, ẹ kàn sọ fún wa, ẹ ṣàlàyé ká gbọ́ látẹnu yín.
Àáfà, ẹ kọ́kọ́ jiyàn tẹ́lẹ̀.
Ẹ̀mí kan àti dákẹ́ ń sìn àti fún yín lẹ́rìí mẹ́fà ẹlẹ́ẹ̀gbà àwa ní ipò wo lànàbì tí ní kí wọ́n ẹ ṣàlàyé ẹ̀ fún wọn dáadáa, ẹ ṣe sà.
No, ẹni sùn ṣé bá anabi ṣe sọ nìyẹn pé tó bá Ok, ṣé ànábì ni pé ẹni tí ó bá ti fi ẹ̀sìn rẹ̀ lẹ̀, ẹ pa, ẹ pa lẹ́sẹ̀kẹsẹ̀ ló sọ?
Àfà, ẹni sùúrù náà, àfà, àlàyé tẹ́ tí ń ṣe lọ yẹn tó ní àkọ́kọ́ ẹni tó bá ṣe àgbèrè, ẹ̀kejì ẹni tó bá ṣèṣì pààyàn tó mọ̀ọ́mọ̀ pààyàn, ẹ̀kẹta ńkọ́? Kí ló sọ?
Ẹ̀kẹta ń bẹ̀ ṣe ń gbọ́?
Ẹ ṣàlàyé fún wa.
Òun ni ẹni tó bá fi ẹ̀sìn rẹ̀ sílẹ̀ torí kí ni èmi fẹ́ kẹ́ sọ ẹ́.
Ẹ̀yin lẹ́ ń kà ṣe bá béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí nǹkan tẹ́yin mọ̀ gẹ́gẹ́ bí àfa làwa ń béèrè lọ́wọ́ yín pé kẹ́yìn ṣàlàyé fún wa.
Ah, ẹ èmi bẹ èmi ti èmi ti dáhùn. Ṣé ó kàn ní pé ẹ pa ni? Kò ní ẹ pa.
Báwo ó yá, báwo ló ṣe sọ?
A ní àtẹ̀fsír alukur'an bitẹ̀fsír, àjẹtún ní alukur'an bisunna, tẹ̀fsír alukur'an bisunna lẹ́ máa lọ wò.
Ṣàlàyé fún wa báwo ló ṣe sọ.
Eléyìí tẹ́ ń wò yìí kọ́ ni kọ́ ni ẹ máa wò.
Kò tí ì rí nǹkan tó ń sọ lẹ́yìn lẹ́yìn sọ pẹ̀lẹ́ nu yín, a ní kẹ́ ṣàlàyé báwo ló ṣe ní ká wá ṣe fẹ́ nìyẹn, ẹ ṣàlàyé fún wa, ẹ ṣe.
Òun rèé, ó ní pé kò kàn ní pé apá watarik lidinihi almufaraka liljamaa, bóyá ó fẹ́ tú bí nǹkan ká àbó fẹ́ dàbí kan wú ẹ́.
Ṣe lè fún wa lẹ́rìí ẹ ṣe ẹ màdìsí yẹn àbí ṣe mọ̀?
Ok, ẹ jẹ́ kí n gbé jáde, ẹ jẹ́ kí n gbé jáde níbí báyìí. Ṣẹ́ gbọ́?
Ẹ bá gbé látọ̀dọ̀ yín, wọn máa da.
Mò ń bọ̀.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Ok, mò ń bọ̀.
Bọ́ olówó Èkó, àáfàá yìí ti kọ́kọ́ agree lẹ́ẹ̀kan yìí pé
Ẹ msm kan tó ṣẹlẹ̀ ṣe bá dìsì tó fẹ́ gbé jáde ìbóhùn náà ni kò pé méjì. Nǹkan tó kà tó ń sìn tó bá ti gbé jáde, àwọn náà máa gbé jáde, àádẹ́ka látọ̀dọ̀ wọn, torí nǹkan tó wà ńbẹ̀ náà gbogbo ayé ti rí wọn láti ń kà látẹ̀kùn tẹ́lẹ̀, so kò síbi tí èèyàn lè sàpamọ́ sí mọ́.
Ó yá. Ṣé tí rí? Kò ṣó. Ṣé tí ẹ ti rí báyìí? Ẹ jẹ́ bá a kà o.
Àdìsí tẹ́ ń kà Àfa, ẹ dárúkọ àdìsí tẹ́ fẹ́ kà fún àwọn èèyàn kí wọ́n gbọ́ yín, kẹ̀dẹ̀ sọ nọ́mbà ẹ̀ kẹ́ kà lọ, ẹ ṣe.
Ok, kí lélẹ̀? Ibnu Majah ni ló gbà wá àti Ibnu Baz. Ṣé ń gbọ́? Ohun rèé lókè mi báyìí.
Bí màá jà, ẹ sọ nọ́mbà ẹ̀ fún àwọn èèyàn, ọmọ àwọn tó ń wò wá náà máa lè wọ lágbáwá lẹgbẹ́ síta, afẹ́ kó jẹ́ ìlẹ̀ máa kà fúnra yín, ẹ ṣe.
Kò clear mi Ok, 1169.
Ó yẹ ẹ ṣe, ó yẹ ẹ kà, gbogbo ọmọ àwọn ọmọ Yorùbá fẹ́ gbọ́ yín, ẹ ṣe àfà.
Mo ní
Okay, and Ibn Mas'ud radiyallahu anhu qala qala Rasulullah sallallahu alaihi wasallam la yahillu damu mri'in muslimin yashhadu an la ilaha illallah wa anni rasulullahi illa bihida salasin asayyibu zani wa nafsu bi nafsi wa tarik lidinihi al-mufarik lil jama'a. Ṣẹ́rí báyẹn?
Ẹ kà ká gbọ́ bí yá nǹkan tẹ́ ti ṣàlàyé tẹ́lẹ̀.
Ó yẹ tú ẹ tú.
No, àìbẹ́yìn lẹ kà ẹ
Ìtumọ̀ ohun mo ti kọ́ túmọ̀ rẹ̀ síwájú.
ẹ wọ́n ti sọ Yorùbá, ẹ máa gbọ́ sọ Yorùbá tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan, ẹ wá tún nǹkan tẹ́ kà tán sí káwọn ọmọ káwọn ọmọ Yorùbá fẹ́ gbọ́ bí nǹkan tí ẹ bẹ́ẹ̀ ni kí lánàá bí sọ.
Ok, Anabi Muhammad ṣe ń gbọ́ mi báyìí? Ṣe ń gbọ́ mi? Ó ní pé kò tọ́ kí mùsùlùmí kan ta ẹ̀jẹ̀ mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ sílẹ̀ àyàfi pẹ̀lú nǹkan mẹ́ta. Àkọ́kọ́ ń bẹ̀ ni abúlé kan tó ń ṣe ṣìnà. Ẹ̀kejì ń bẹ̀ ẹni tó bá pààyàn.
Ẹni sùúrù. Ms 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 ṣé ms wà ń bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ kẹ́ ms báyìí ẹ bá wọn gbé àdìsí yẹn síta bó ṣe ń sọ lọ káwọn èèyàn máa wò.
Mo wà pẹ̀lú olówó Èkó.
Ẹ mọ̀ á lè jẹ́ pé látẹnu wọn sìn kí àwọn èèyàn máa gbọ́ àdìsí tó ṣàlàyé ipò àwọn tí wọ́n lè pa. Àfa ọyẹ máa ṣàlàyé lọ, wọn kàn fẹ́ gbé síta kí gbogbo àwọn èèyàn máa rí.
Ok.
Àdìsí tó sọ àwọn mẹ́ta yẹn, àwọn ẹyin mẹ́ta tó.
Òun dà, ẹ jẹ́ kí n fún ọ lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ Kí n kàn screenshot ẹ̀ báyìí.
Ó yá, káàfà máa kà náà. Àáfà yìí máa kà tẹ́ máa tù ẹ máa wọlé sí.
Ok, oya before Ok. Àkọ́kọ́ ń bẹ̀, abúlé kan tó ń ṣe ṣìnà. Ẹ̀kejì ń bẹ̀, ṣé ń gbọ́ mi? Hello?
À ń gbọ́ yín, àáfà.
Ok. Ẹ̀kejì ń bẹ̀, ẹni tó bá pààyàn kó pa padà. Ẹ̀kẹta ń bẹ̀, ẹni tí ó bá fi ẹ̀sìn rẹ̀ lẹ̀ láti fi tú jọ̀mọ́ ká. Ẹ̀yin kan tẹ́yìn ò fi sí gangan nìyẹn. Tẹ́ bá tú báyẹn, ẹ máa ṣe àwọn èèyàn ní ọ̀nà gidi gan.
Àfà, níbo ló wà bẹ́ẹ̀ pé kọ́ tújọ mọ́?
Ṣé yé báyẹn?
Ẹ fi hàn wá, níbo ló wà ń bẹ̀?
Òun rẹ̀ ń bìbà, òun rẹ̀.
Níbo ló wà? Ms, ẹjọ, ẹ bá sún kínní yẹn sẹ́yìn dáadáa kó ṣẹgẹt ó ti gé àwọn kankan. Níbo ló wà tó ti sọ bẹ́ẹ̀? Ṣẹgẹt kẹ́ lè fi hàn wá, àfà, ẹjọ.
Òun rẹ̀.
A kì í parọ́, nǹkan tó bá wà ń bẹ̀ la máa tún fún yín. Ibo ló wà ń bẹ̀ pé ẹni tó fẹ́ tú ìjọ ká? Torí àná bí dídì sọ̀rọ̀ yẹn, ó sọ tó yé gbogbo wa ni. Ẹni tí ò bá kéwú gan, tó bá rí Gẹ̀ẹ́sì ẹ̀, ó máa yé. So ibo ló ti sọ pé ẹni tó fẹ́ tú jọ mọ́? Ms, kìíní yẹn o, ó ti gé ẹ̀gbẹ̀gbẹ́.
Irọ́, ẹgbẹ́ yẹn ó pè kankan, ó wà níbẹ̀, ó pè. Ẹ kí n tuntun ṣe ná. Kí wọ́n ṣe kí ní ìjẹ́jọ́ mẹ́ta. Káàfà kà kínní ṣé káwa kà ní kò sí nǹkan tá a fà sọ ń bẹ̀ náà.
Àáfàá tí ń fi kan ms wọ́n ní Mùsùlùmí tó fẹ́ tújọ mọ́ ká ló ní kọ́ lọ pa.
Wọ́n ṣe é gàgà kò ń ṣe ẹ̀dá wáyé.
Kò sí nǹkan yẹn ń bẹ̀ náà.
Mo wá níbo ló wà kọ́ bá wa sọ síbi tí ó wà ń bẹ̀.
Ok, ẹ ká ṣe báyìí. Ṣe ẹ àfà Jami ó dàbí Jami kí lẹ pé àdìsẹ́ nǹkan náà.
No, ms, ẹgbẹ́ àdìsí tẹ ṣó yẹn sí, ẹgbẹ́ àdìsí tẹ ṣó sí, ẹ mọ̀ nǹkan tó ń ṣe lẹ́ẹ̀kan yẹn.
Òun rẹ̀ bìbà.
Ṣe rí àdìsí tá a fa ká yìí pẹ̀lú Yorùbá tó tún lẹ́ẹ̀kan yẹn, kò ń ṣe nǹkan kan náà o. So báyìí sẹ́ bá wọn gbé Lárúbáwá ilé ìsìn súnà nìsa yìí.
No, mo ti sọ ìmí rẹ̀.
Ms, ẹ̀kan yẹn, Yorùbá tí wọ́n àjọ tú yẹn, ìgbà tó gbé Lárúbáwá sí, òun kọ́ lọ gbé sí, mí lọ gbé sí. Báyìí sẹ́ fún wọn ní Lárúbáwá súnà nìsa yìí kí wọ́n.
Mi náà máa join lórí fóònù mi.
Ok, fẹ́ join.
No, mo ń bọ̀, fóònù mi tẹ̀ tí ló mo fẹ́ charge.
Àṣẹ tí ń sá lọ ní àfà.
No,
Torí ibi màjá 11169 tẹ̀sán yẹn, òun ó yá, wọ́n ti bá yín gbára bù sí, ó yá.
Ok. Ẹ gbà.
Just move to that place. I'll plug it now.
Ìjọba ibo ni mo lè ti rí búrẹ́dì rà mí?
Mi ò rò pé àfà yìí wà pẹ̀lú wa mọ́.
Wọ́n ní ó dà pé wọ́n fẹ́ lo fóònù tí wọ́n gangan.
Hello, hello.
Fóònù wọn ni wọ́n lò, bí wọ́n fẹ́ lo fóònù tí wọ́n gangan.
iPhone kìíní.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àbúrò mi ni àáfà, ṣé ń gbọ́ mi?
Pé
So fóònù mi ni ó ń lò, àkáǹtì náà dẹ̀ náà ń lò. So mo kàn fẹ́ wá, mo fẹ́ jẹ́ kí ó wá bá yín sọ̀rọ̀.
Ẹ mọ́.
Òun ni mi ṣe gbé wọn wá.
Ẹ so ẹhùn ṣé Jamiu, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ṣe òdodo. Wọ́n ṣe nǹkan kan sìn. Ṣe rí àdìsí tí wọ́n kà fún wa lẹ́ẹ̀kan tó jẹ́ súnà ibi màjá 1169 yẹn, òun kọ́ ni Yorùbá tí gbogbo wa jọ tú.
No, irọ́ kò ń ṣe èyí tí mo kà rí. Ẹ gbé jáde.
No, ẹ máa gbọ́, no, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Òun kọ́ ni Yorùbá nǹkan tá a jọ tú. Wọ́n lọ gbé mi wá ni.
No, kò èmi ni mi gbé jáde.
So nísìn ẹ̀hẹ́n, so èmi fẹ́ káwọn èèyàn lè mọ̀ pé ẹ ṣe màdà ẹ dọwọ́ rú ń bẹ̀ yẹn, àwa mọ̀.
Èmi ni mi gbé jáde. Ẹ
Torí ẹlòmíì ò kí mọ́ pàrọ̀ náà mọ̀ Lárúbáwá ṣe get, a lè má máa sọ, a lè má máa kà bọ̀, àmọ́ nǹkan tó ń lọ, àmọ́ àtàbàmọ̀ para ní wàtà. So ẹ ṣe, wọ́n ti bá yín gbé Lárúbáwá ẹ̀sìn bí ẹ lè kà ń sìn.
Òun dà.
Ẹ wojú fóònù ẹ ṣe.
Ẹ jẹ́ kí n type ẹ̀ sí wa. Hold up. Ẹ ní Lárúbáwá.
Ṣé òbí yàfa sálọ ní àwọn yẹn ní sáfà ti sálọ mi ṣú. Wọ́n dàpọ̀ ní fóònù àwọn yẹn fẹ́ kú, so bí wọ́n fẹ́ switch sórí fóònù wọn. Ṣé ms wà ń bẹ̀?
Mo kú wà ń bí, mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀.
Ẹ rí nígbà tá a fà fún wa ní fáàsì ẹ̀kan yẹn ni tí wọ́n ṣe ń jẹ tó gbé súná ibi màjá wa.
Àfà àwọn èèyàn rí bá àfà. Ah.
Ẹ mọ̀ náà, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, àwọn èèyàn rí ìdí ni pé ẹ mọ̀ àwọn ka Lárúbáwá. Ṣùgbọ́n tí wọ́n wá ní kóòtù, ẹ rí pé wọn ò wá sọ̀rọ̀, wọ́n wá fẹ́ máa ka Yorùbá ní tẹ́lẹ̀ mọ́ wá nínú kọ́ má ṣe bẹ́ẹ̀ pé ẹ ti gbé mi sí.
Naam, ẹ kalẹ́.
Ẹ kalẹ́.
Yeah.
So ẹ ok, ẹ lè ran àfa lọ́wọ́ táfà tó dé àfa lọ́wọ́ náà, Ustaz Rasheed, ẹ kalẹ́. So a ní nínú Islam pé ànábì Muhammad sallallahu alaihi wasallam ó lẹ́ni tó bá fi Islam lẹ́ ní kí wọ́n pa. So àfa wa ní irọ́ ni, àwa mú àdìsí ànábì wa. So ẹ ṣe.
Ẹni sẹ́yìn fi Ìsìlámù sílẹ̀ ni.
Ẹ máa gbọ́ àfáà ń kà lọ tẹ bá lé òkè ó dàpọ̀ ti dé. Ṣé kìí tún yẹn wà lókè?
Mùsùlùmí bí ń léèrè ní Sẹ́yìn fi Islam sílẹ̀ nígbà tẹ́yìn fi mùsùlùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tó fi Islam tó jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àwọn ìjọba mùsùlùmí tẹ́lẹ̀. Àbẹ́ẹ̀kọ́ ni ẹ kà dáadáa náà. Ẹ bá fi Islam.
Abẹ́ Sheikh Jamiu.
Ok.
Àgbọ̀ yín tẹ bá ń sọ̀rọ̀ ó yá òkè ẹ ṣé, ó yá, ẹ káàbọ̀.
Hello. Ok. Ẹ wà àdìsí ẹni mi kọ sísàlẹ̀ yìí.
No, wọ́n ti bá yín gbé sí ẹ̀ka.
Èmi ò Òun dà?
Sheikh, wọ́n ti bá yín gbàdí sí yẹn sí ẹ̀ka, ẹ wojú fóònù yín.
Òun dà? Níbo? Níbo?
Ms wọ́n lọ́wọ́n ò rí bí akẹ́ gbé kúrò kẹtùn gbé sí padà, ó ti wà lójú fóònù ẹ bá ẹ̀ka.
Kò ń ṣe ilé gangan ni mi ń sọ, kò ń ṣe ilé gangan.
Ẹ̀ka àdìsí àdìsí tẹ́ ń kà lọ, tẹ́ ń tú tájọ́ ń tú lọ, òun lélẹ́yìí gbàtẹ́ wá ẹ máa tú lọ.
Òun dà? Ẹ ẹ èyí tèmi kà yìí náà.
Ẹ máa gbọ́ ẹ ẹ ní sùn ẹ ní sùn eléyìí lẹ́ka ẹ wá sọ nísàlẹ̀ pé ó lẹ́ni tó bá da ọwọ́ rú ni lẹ́yìn tó fi Ìsìláàmù lẹ̀, so àti bá yín gbé lágbáwá ẹ̀ sí ẹ máa àfa Àfa, ẹ̀ka àdìsí yẹn rèé, àdìsí tájọ́ ń kà láti bẹ̀rẹ̀ tó sọ pé àwọn mẹ́ta kan òdì tẹ́ fi lè pa àwọn òtájọ́ ń kà, òun lélẹ́yìí àfa ẹ̀ka ẹ à ń gbọ́ yẹn tí ń kà lọ ibi tẹ́ wá ti fẹ́ fi sí pé ó ní tó bá fi Ìsìláàmù lẹ̀ tó wá ń da ìjọ Ìsìláàmù láàmú ni, so ẹ̀ka àti bá yín gbèsè ẹ ṣe.
Oh. Òun rèé, òun àdìsí yẹn gangan ni mi gbé wá. Hello. Kò eléyìí kọ́ ni mi ń kà lọ. Ẹ ṣáà ti sọ̀rọ̀, ẹ jẹ́ kí mi náà sọ̀rọ̀. Tí wọ́n á yẹ.
Ẹ bá wọn sọ̀rọ̀, ẹgbẹ́ gbogbo lé àdìsí wo lọ́wọ́ ń kà lọ, ṣé bá jọ ń kà á ni?
Ṣe afa, ẹ ń ṣàlàyé ẹni mẹ́ta tí Muhammadu sọ pé mùsùlùmí tí ẹ lè pa. Àkọ́kọ́, ẹni tó bá ṣe àgbèrè, ṣe understand pé wọ́n lè pa. Ẹ̀kejì, mùsùlùmí tó bá pa mùsùlùmí ẹgbẹ́ ẹ̀, wọ́n lè pa, tó túmọ̀ sí pé tí mùsùlùmí bá pa ẹni tí ó bá kí ń ṣe mùsùlùmí tààrà ni ó pa gbé, ìyẹn wọn lè pa yẹn bọ̀. Mùsùlùmí tó bá pa mùsùlùmí ẹgbẹ́ ẹ̀, wọ́n lè pa. Kẹ́yìn èèyàn kàn máa wò dájọ́ Allah àti Muhammadu o. Ẹlẹ́ẹ̀kẹta, mùsùlùmí tó bá fi
Ẹ jọ̀ọ́, kẹ́ tó kù mbẹ́ yẹn, ẹ má bínú, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé pé mùsùlùmí pa mùsùlùmí. Wọ́n ní anásù bí násì, ẹ̀mí kíkẹ́mi ó pẹ̀ mí ní ọ̀dà ọkọ̀ ẹ wò dáadáa o. Anásù bí násì ní ọkọ̀ lọ ẹ̀mí sẹ́mi ni.
Ẹ̀mí sẹ́mi àti bẹ̀rẹ̀, wọ́n sọ náà pé nǹkan tí ẹ lè ṣe tẹ́ fi lè pa mùsùlùmí.
Ms ó dàbí kò yé àfa yìí, nǹkan tí wọ́n sọ ń bẹ̀ yẹn ni pé ànábì ní kò tọ́ fún mùsùlùmí láti pa mùsùlùmí ẹgbẹ́.
Mùsùlùmí ẹgbẹ́ ẹ̀, àfi nǹkan mẹ́ta.
Òun lájọ́ ń wòye, ó ní àyàfi ẹ wo bẹ̀ náà, ó ń kọ́ síbẹ̀ náà, ó ní tó bá ṣe àgbèrè, ó ní tó fi ìsìláàmù lẹ̀, àbí ó pa mùsùlùmí tó mọ̀ọ́mọ̀ pa, ó sọ wọn dídà lè fi pa wọn náà.
Tẹ́gẹ̀t.
So ẹ ṣàyẹn, ẹ ṣàlàyé fún wa. So Sheikh Jamiu, à ń gbọ́ yín, Sheikh Jamiu, tẹ́ bá wà ń bẹ̀.
So ibi tí
Hello. Dábàá ń dá yín lò.
Sàmà.
Hello. Ẹ jẹ́ ẹ má gbọ́. Ẹ mọ̀ pé ní English kìíní yìí.
Ẹ máa gba afẹ́kẹ́ kà ní Lárúbáwá kalẹ̀ mọ́ ẹni tó ń ṣòótọ́.
Ní Yorùbá, bó jẹ́ bó jẹ́ Yorùbá rẹ̀ náà.
Sheikh Jamiu ti ń kà lọ tẹ́lẹ̀.
Ẹ bá wà nísìnyí dáadáa.
Ẹ fún wọn nọ́mbà mi kọ́ kọ́
Wọ́n ní kò
Ọ̀gá ní sọ ṣe ti fẹ́ máa kà á lọ, ẹ jẹ́ mú tù fún yín.
Mi ò gbọ́rọ̀ tán sọ.
Ó yá, ẹ kà, ẹ ṣe, ó yá.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí ni kẹ́ fún nọ́mbà mi.
No, wàá lọ join
Hello.
Wọ́n là lò Lò nọ́mbà kan TikTok ni.
live wọn lórí. Wọ́n ti yọ jáde àbí?
Nǹkan tí wọ́n sọ ò bá tèmi mu, èmi ò
Kò bá tí mo bá wò àdìsí tẹ̀ ń kà lọ lélẹ̀, ẹ ti kà á dáàrin kẹtẹ délẹ̀.
Mo kọ́ ló yẹ lọ sí TikTok, go and search MS Baba.
Okay. Okay.